Mo dúpẹ́ fọlọ́run. Ẹ wo tó lórí burúkú òkú ayé ps yẹn náà, mi kúkú mọ̀ rí àṣọ ti ṣorí burúkú láàrin gbogbo wọn, ó ti fowó fa àwọn kakọ́ máa bú bàbá mi kúkú mọ̀. Ìjọ tí mo rí fọ́tò ẹ̀ ni mo cast ẹ̀. Ìjọ tí mo cast ẹ̀ yẹn, èmi ti gbọ́rọ̀ ẹ̀ bọ̀, mo ò ní fọ́tò ẹ̀. Tẹ́sẹ̀ mọ̀, mo máa fẹ́ ṣe investigation mi náà dáadáa. Tí mo gbọ́rọ̀ ẹ̀ tán báyìí, mo ju fọ́tò ẹ̀ síta ni. Àjọ ta ti cast ẹ̀ báyìí, ṣẹ́tú gbúrò ẹ̀ mọ̀, àárín ọ̀tá lòun náà lọ sìn. So ibi tẹ́sí wọn mọ̀ pé they never genuinely wanted justice. They never wanted this man to get justice. They were in this justice to scatter us, to distract us, to divert us from the true justice. Ìtorí ẹ̀, that is why they are pained to their bone marrow. BJ ní o, BJ ní o, tó ń gbéra wọn ṣépè. Inú bí wọn gan pé she needs to leave. Ó gbọ́dọ̀ kúrò ńbẹ̀. Ṣe fẹ́ gbọ́? Mo gbé bẹ́ẹ̀dì àti pillow wà ní. Ṣé duvet gbé wá bẹ̀. Àwọn máa bú á ní ẹ òun àti àló ń sọ̀rọ̀. Kàkà bẹ́ẹ̀, a máa fún wọn nickname ní. Àdé máa fi wọ́n palẹ̀ kankan, but ká wá ṣe fúṣò ẹ̀yàn kan sọ̀rọ̀, ó yá, fún lésì, fún lésì èmi. Ah no, mo time mi precious sí mi jù. Time mi precious sí mi jù ẹ lọ. So that is how it should be. Ìwọ tó bá fẹ́ wà lórí social media to start with. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ẹ guess nǹkan tó ṣe mí. Ẹ guess nǹkan tó ṣe mí. Muscle pull. Muscle pull ti mú mi. Ó dùn mí. Yéé. Cramps. Woo. Ẹ jẹ́ kí n sùn gbalaja báyìí. I love you so much. Ẹ jọ̀ọ́, please. Bó jẹ́ Muslim ní, bó jẹ́ Christian, move closer to God. Yeah, and you will see how you will glow, you will look beautiful, you will have rest of mind. Honestly, move closer to God. Ẹ súnmọ́ Ọlọ́run. Kí ni kí n ṣe sí o? Kí ni kí n ṣe sí? Kí ni kí n ṣe sí? Báwo, kí ni kí n ṣe sí? Ok. Kí ni kí n ṣe sí? Èèyàn kan ní ẹ pé jòsí. Ibi ẹ̀yìn tán ló ti mú mi. Sit upright. Woo. Eh. Ẹ ṣé, God bless you. Èèyàn kan ní use wet lips. Ẹ jẹ́ kí n máa lọ. And as I have told you, ẹnìkan tí ń ju 2025 ọdún tiẹ̀ ti bá wa lábo. Ẹ ṣé, mo dúpẹ́ o. On behalf of Baba Mohbad rán mi sí yín o. Mo kàn wí pé me personally, I need to come out and say thank you to you all. On behalf of Baba, on behalf of every justice seekers, we say very thank you. Ẹ wo, mo fẹ́ kúnlẹ̀ fún yín, but mọ́sùpù yìí ti mú mi gan. I say thank you, thank you, thank you so much. Ọdún 2025 táwa fẹ́ wọ̀ yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa lórúkọ Jésù. Gbogbo gbogbo sweat wa, gbogbo owó wa, gbogbo ìlágùn wa, gbogbo time wa, gbogbo ẹ̀ lọ́lọ́run máa refund fún wa in billion folds lórúkọ Jésù. Ṣé wàá rí ibi tẹ́ ẹ̀rọ kan rí sí lórúkọ Jésù? Ọ̀run á ṣílẹ̀kùn ayọ̀ fún yín bẹ́ẹ̀. Ah, 2025 àtúndájú 2024 lórúkọ Jésù. Ṣé wàá rí mi kì í sọ pé torí ọdún ti tán, still be hopeful. Last minute testimony, you are going to give it in the mighty name of Jesus.
Lórúkọ Jésù, ọkàn yẹn á balẹ̀. Lórúkọ Jésù, gbogbo àdúrà tó ń gbà tọ́lọ́run májẹ̀mú ò tí ì dá ẹ lóhùn yẹn, má rò bó gbàgbé o. Ọba dání má gbàgbé ni, ọba yẹn á rántí ẹ̀ sí rere lórúkọ Jésù. Lórúkọ Jésù, ọdún tá a fẹ́ mú yìí, ọdún ìfọkànbalẹ̀. God will comfort you on every side lórúkọ Jésù. Ọkàn yẹn á balẹ̀. You will have in abundance. You will give to the nation. Ẹ ní àpọ́n àkúwọ́ sílẹ̀ lórúkọ Jésù. For your sake, protocols will be broken for your sake in the mighty name of Jesus. Even if you are not qualified, you will be the best. You will be the most preferred in the mighty name of Jesus. Ẹ gbọ́ tẹ́lẹ̀ máa sọ testimony pé òun ò tiẹ̀ gbọ́n pa kínní yẹn, ṣùgbọ́n fẹ́ òun jọ ọ̀gá. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ọba onímájẹ̀mú á bá mi dùn yín nínú. Ṣé wàá rí lẹ̀kùn tẹ́ ń kàn yẹn? Ẹ kò sí bí èèyàn ṣe lè wà náà kó rí má mì. Àbí kan tí mo sọ yẹn yín? Ẹkún kọ̀kọ̀ tẹ́ ń bọ́ lọ́hùn sun yẹn, á wá bá mi sọ di testimony gbangba fún yín lórúkọ Jésù. Lack. You will never lack. O ò ní di bẹ́gibẹ́gi. O ò ní máa ṣe kọ́ máa mú wá, kọ́ máa mú wá lórúkọ Jésù. Ìwọ náà máa ná ni lórúkọ Jésù. Wàá máa ná ni lórúkọ Jésù. Tí wọ́n ṣe ń kọwọ́ bàpò báyìí, ẹ máa mú nǹkan rere jáde ni. I don't know if I can come out on the first, but I'm telling you now, throughout ọ̀la títí wọ first, láti after 12 lóru èyí sìn, dry fasting ni. Mo ò ní jẹun kankan, mo ò ní jẹun, mo ò ní momi. Ó di àárọ̀ first. Mo wá sọ fún yín sìn, mo ò rí yín, ẹ̀ mọ̀ mí, ṣùgbọ́n Ọlọ́run mi máa lọ fẹjọ́ yín sọ Ọlọ́run. Kò ń ṣe ní ti burúkú, ní dáadáa. Ọlọ́run á bá mi dùn yín nínú. Even if I'm not going to come online to connect with you physically, I want you to, if you can, let's do it together, and you will see the wonders of God in Jesus' name. I can assure you that I've been doing this for years, and people that are closer to me will tell you. Every 31st, dry. Ṣé nǹkan tí mo sọ yìí? Join me in the movement and you will see what God is going to do in your life. Mo dẹ̀ mọ̀ pé lórúkọ Jésù, àtúnyì máa ní ìpéjọpọ̀ yìí tẹ̀ máa sọ pé, ah, àdẹ̀sọ bẹ́ẹ̀ o, àdẹ̀gbàdúrà bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ ló ṣe máa rí. From January, from 2023 up to 2024, gbogbo ẹ̀yin tẹ́ believe in that cause of justice for Mohbad, tó jẹ́ pé ẹ̀ relent fúnjọ́ kan, ẹ̀ doubt consistency yẹn fúnjọ́ kan, ọ̀run á bá mi dúró ti gbogbo yín. When you call on one, the whole world will answer you in the mighty name of Jesus. Kàkà kí ọmọ olórí yín wá jì sí kòtò, mọ̀nàmọ́ná bá mi ṣiṣẹ́ ìránṣẹ́ fún yín lórúkọ Jésù. Ẹ ní ṣàṣetì, ẹ ní nànà dànù lórúkọ Jésù. Every of your sweat on this justice, every of your sweat, either by pressing keyboard, either financially, either emotionally, either morally, either phone call, every of your sweat, Jehovah will replenish it for you in billion folds in Jesus' mighty name. Thank you, thank you so much. Thank you for 2024. Come on, we can do it again in 2025. And ọkọ̀ tá à ń tì lọ yìí, àwọn tó ti wọ 2025 ni ní àṣẹ Èdùmàrè. Tá bá wá débi gíga yẹn, èṣù ẹ̀ṣẹ̀ aládé ayé kò ní bá wa nípìn nínú ẹ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká dúró ìṣẹ́jú 2 fún kò ní jẹ́ tiwa lórúkọ Jésù. Gbogbo àwòrán tí gbogbo wa fi ń celebrate ara wa here and there, àwa nílò láti fi ṣe obituary ara wa lórúkọ Jésù. Ìdùnnú àtayọ̀, ẹ̀mí wa àtàláfíà tá fi bẹ̀rẹ̀ justice for Mohbad ní September 2023, òun la máa fi parí ẹ̀ lórúkọ Jésù. Èmi mọ̀ pé àti ń súnmọ́ bẹ̀, àti ń súnmọ́ bẹ̀. Ọlọ́run dẹ̀ máa gba gbogbo ògo yẹn délẹ̀ ní lórúkọ Jésù. From the bottom of my heart, I say thank you so much. I really wish to bring the host up, but unfortunately, I need to go and prepare myself and do all sorts. Man, change bed sheet and everything, because ọlá ẹ̀ mo kàn máa wà lórí bed, máa ma ṣe nǹkan tí mo fẹ́ ṣe. I don't really do a lot tomorrow, so I'm very, very sorry. But I promise you, before the 6th, because tó bá tún di the 6th, a tún máa gbàwẹ̀ 3 weeks. So tí n bá ti ma torí tí màá jáde before 6th yẹn, let's bring the host up, then we talk about the new year, we laugh, we mingle together. Yeah, I'll come out before 6th. Then gbogbo ètò kan wá di after 3 weeks. Ṣe gbọ́ ẹ̀ kó lè dáná là ń bá kiri. Ọlọ́run ń gbàdúrà o. Mo dẹ̀ ń rí àwọn, mo ń rí àwọn ìpàṣẹ epo ń gbọ́.
Kò dẹ̀ ní fi wá sílẹ̀ lórúkọ Jésù. Ṣe ti gbọ́? Thank you so much. Thank you, thank you, thank you so so very much. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you, God bless you, God bless you. From the depth of my heart, I love you also very much. So bó ṣe máa jẹ́ nìyẹn, ṣe gbọ́? And I won't see you tomorrow. I won't see you on the first. I wish you all a prosperous, a comfortable, a beautiful, a favorable, a blessed 2025 in the mighty name of Jesus. Wherever you are watching me from, ọkàn yín á balẹ̀, ọkàn yín á balẹ̀. Ọdún tuntun a fẹ́ mú yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún yín. Ẹ ní dáyé yín ṣe. Ẹkún àsun àsundá, ẹkún tẹ̀ ń sun tẹ̀ ẹ̀ dákẹ́ yẹn. Olúwa bá mi nu omijé yín nù. Á bá mi nu omijé yín nù. Á bá mi sọ ẹkún yín dẹ̀rín lórúkọ Jésù. I can feel your pain. I might not know you, but I know you people watching me, you are going through something. Ọlọ́run á rẹ̀ yín lẹ́kún. Ọkàn yín á balẹ̀. Ọkàn yín á balẹ̀. Join me in the fasting if you can. Just talk to God. Ọlọ́run máa ń gbọ́. Kò sẹ́ni tọ́lọ́run gbádùn ẹ̀ o. Wọ́n máa ń sọ, ó ń bọ́ lọ́run sọ̀rọ̀, ó ń gbọ́. Ẹ sọ fún mi bọ́lọ́run ò ṣe ní gbọ́. Tí mo ti súnmọ́ ọkùnrin sìn. Àní máa jẹ́ nǹkan mi báyìí. Máa wá sọ fábúrò mi. Máa ní tí bá wà tí bá fira mi jìn, máa máa jíṣẹ́, máa máa ríran. Tí bá sọ pé nǹkan kan ṣẹlẹ̀ lémi sí, mo ti sọ kínní yẹn. Wàláì, bí n dẹ̀ ṣe sọ ló dẹ̀ nǹkan tí mo dẹ̀ rò tí mo dẹ̀ sọ yẹn kò dẹ̀ pé ó dẹ̀ ṣẹlẹ̀. Òun gan wò mí pé ṣé mo ní ó ní ṣe mọ̀ pé tẹ bá farajìn, èmi náà dẹ̀ sì ń rí, mò ń rí àwọn traces yẹn. But ẹ má worry, èyí tó dáa lọ́lọ́ máa ṣe. Be positive, ẹ wà positive, ẹ má jẹ́ kó sú yín o. Justice for Mohbad, we are in it together. Bí n dẹ̀ ṣe sọ, ẹ má worry, gbogbo nǹkan tó ń ṣe, ẹ̀yin ẹ má ṣe bẹ́ẹ̀ nítorí wọn. Ẹ bá mi máa kàn máa sọ fún wọn pé dreams bed ni mo gbé wá bí, double king size ni, ó thick bàjẹ́, òun ni mo gbé wá sínú justice. Mo dẹ̀ mo duvet cover wá torí òtútù, mo gbé pillow wá, comfortable pillow. So mo wá sùn síbẹ̀ ní mi ìwà jókòó. Ṣé pé tí bá jókòó, wọ́n lè wọ́ àpótí yẹn. Mo wá sùn sínú justice for Mohbad ni. So bó ṣe rí nìyẹn. Ẹni kí n kọrin fún yín. Oh, eh, aye, ooh, ọmọ ànìgà ṣàpòpò, ọmọ ànìgà ṣàpàpà, ọmọ ànìgà ṣàpòpò. Dẹ̀ tí wọ́n kọ̀ọ̀kan. Ananana west oh, ananana west oh. Ayiye, no, ayiye yẹn kọ́ ni. Má jẹ́ kó mú mi, if no be die minutes. Má jẹ́ kó mú mi, even no bàtà ẹ wà gùrẹ́sì nǹkan. Èmi ti gbéra ọ̀ǹgọ̀ láti 4:30 ọ̀ǹgọ̀. Daddy, I am sorry. Daddy say make I go college o. Daddy, I am sorry. Barrister tí ò ní ṣe máa ó ní bàbá Mohbad máa petition, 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 máa pe petition lord mi, VDM ló máa bá mi dá bàbá lò. Daddy, I am sorry. Daddy say make I go poly o. Daddy, I am sorry. 10 years I no see mom. Olóòbùkún ìyá Mohbad ó ti ṣán lọ bí ewúrẹ́. 10 years I no see mommy. Ìyá Mohbad ti bá kòtò ọ̀hún lọ. 10 years I no see mommy. Mi ìmọ̀ àwọn orin yóò dẹ̀ máa wù mí kọ. Ṣùgbọ́n ó lé àwọn social media wọn jẹ́ ká play ẹ̀. Wọ́n máa mú fídíò yẹn wálẹ̀. Ó máa mo láìkó orin Mohbad gan. Ó dẹ̀ yẹ pé mo ti gbọ́ gbọ́, mo mọ nǹkan tó ń sọ ńbẹ̀. Ẹ mi mọ nǹkan tó ń sọ ńbẹ̀. Daddy, I am sorry. Faster than the bullet, faster than the bullet. Wanna wanna west oh, wanna wanna west oh.
Èmi ọmọ ghetto. Wọ́n ní fídíò for Grammy. Mo ti dájú ní mọ́tò. My grace na automatic. Wọ́n fẹ́ bá mi ya fọ́tò. Aago mi Versace ni. Medusa ẹ̀ nìyẹn. Medusa nìyẹn. Ẹ lè rí dáadáa. Ẹ ti rí. Orí yẹn ni Medusa yẹn. Orí Versace tó máa ń yà yẹn, Medusa ló ń pè. So Medusa yẹn ló wà níbi ìsàlẹ̀ yẹn. Then Versace ló kọ síbí báyìí. Aago yìí, tẹ́ bá wọn ẹni tó bá dẹ̀ mọ logo Versace, àwọn ìpè kínní tó ṣe yìí yẹ kínní logo Versace ni. So thank you for ṣètìlí ẹ̀yin ti Instagram. Kíní orí tó máa yà sí Versace yẹn, Medusa ló máa ń pè. So that's Medusa and that's tẹ́ bá dẹ̀ mọ ọdún tí mo ti ní aago yìí, ó ti pẹ́ gan. Mo kàn ti ẹ̀ rántí ẹ̀ lénìí. Bátìrì ẹ̀ gan ti kú. Mo ṣàkànwọ́ bẹ́ẹ̀ ipe tí ni mo wọ̀. Àwọn wá ṣe máa wo bí first ṣe máa rí náà. Mo kàn máa ń fẹ́ relax ní first thing, ká má fi violence bẹ̀rẹ̀. No violence this year, no violence. A kàn máa analyse irọ́ tó bá ń pa fún wa níbí báyìí. À ṣe violence. Mo ti kọrin fún yín o. Mi ìdẹ̀mọ̀ nǹkan tẹ́ fẹ́ gbọ́ mọ́ ìtọ́jú ẹ̀kọ́ fẹ́ wá fún mi ṣe yẹ̀yẹ́ ni. Bana bana west oh, ọ̀nà bana west oh, ọ̀nà wọn ẹ̀yin YouTube, ẹ ṣé jàre. YouTube tí mo kí wá lójoojúmọ́, à ń ṣe live video, we are over 300 lórí YouTube. Bó lórí burúkú ọmọ ọmọ yamaneg yẹn, bóyá sọ pé mi ń gbowó lórí YouTube yẹn, olóṣì ọmọ ẹni kó wá mú ibi tí mo ti ń gbowó lórí YouTube síta, because mo fẹ́ give up lórí Facebook, mo ṣe ń lo YouTube mi constantly so that people can be used to it. Ìgbà tó máa sọ, ó lé mi ń gbowó lórí YouTube. Olórí burúkú, tí bá tiẹ̀ wá gbowó ṣòwò yálà yẹ mo gbà kámbélé tẹ́ pé mo gbowó wọn ò ní so ẹ. Ó dàbí ṣẹ̀kẹ̀mbá, ẹ mọ ṣẹ̀kẹ̀mbá, ẹ rántí fídíò yẹn, ṣẹ̀kẹ̀mbá àfin, ẹni tó bá dàbí àfin ló ń pè ṣẹ̀kẹ̀mbá. Ẹ tí Sam Larry ò bá sì pàkọ́ náà, àwọn blogger yẹn wíwí làwọn ọmọ orí Instagram yẹn wàá gbọ́. Tí Sam Larry ò bá tí ìpàkọ́ náà, àwọn food bloggers yẹn, wọ́n ti sọ Sam Larry dàpàyàn. Exactly, àǹtí mi. Mo máa ń fẹ́ lọ sí YouTube torí Facebook yìí àti òdi sí rest in peace, torí inú Zuckerberg ń bí mi. So YouTube yìí mò ń lò mọ̀ so that people will be used to me there. Ìgbà tí wèrè máa sọ, ó ti rí pé mo ti ń popular lórí YouTube, ó tún jẹ́ lọ́sì yẹn. Yàmà náà gí mo sọ, ó lè mi po lórí YouTube. Tí bá tiẹ̀ wá powó bẹ̀ tí mo dẹ̀ tí ì pa ọ́, ṣèbí mi ṣàfihàn ṣe nǹkan tó dáa. Olórí burúkú kò ṣe give away. Bàbá Mohbad tó tún lọ kí pẹ̀lú gbogbo owó tó pa lórí bàbá Mohbad yẹn, tó bá gbé box of aṣọ lọ fún bàbá yẹn, ṣó pọ̀ jù? Ipe bàbá ẹgbà box aṣọ ló kún bẹ́ẹ̀ o. Mi lè wait, mi lè wait ìjọ tí máa lọ sí Naija tí máa rí bàbá Mohbad. Gbogbo yín bí ajá yìí ni máa fún bàbá bọ̀yá, ni máa fún bàbá Mohbad lórúkà. Bàbá Mohbad, àbí kí ló máa ṣẹlẹ̀ ńjọ́ yẹn náà? Ẹ live video làwọn bàbá Mohbad, gbogbo gbẹ̀rígbẹ̀rí máa gbàlejò náà, a máa tẹ́ kánópì tá a máa ṣe party ni. Bàbá Mohbad a máa rẹ́rìn sùn ẹ̀ káwọn ò pé oh big day. Ah, mi tí ìmọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ńjọ́ yẹn o. Bàbá Mohbad má kàn máa wọ̀ wọ́n. Bàbá máa wọ̀ pé ah, kò ń ṣàǹtí tó máa ń lẹ́nu lórí íńtánẹ́ẹ̀tì rẹ̀ lọ. Funny enough o, this is me o, this is not me o. Behind the camera, I'm very very quiet. Bí ṣe máa wò yín nìyí. Tó bá wò pé máa pàdé mi, máa I don't talk o. Bí ṣe máa ń ṣẹlẹ̀. Ènìyàn ṣòro, ó fẹ́ wá sókè lẹ́yìn ká fún lẹ́tà. Ènìyàn ṣòro, Ọlọ́run wọn bí tó máa ti rówó tó máa fi parí ilé ẹ̀ báyìí. Ọlọ́run wọn bí tó máa ti rówó tó máa fi parí ilé ẹ̀. Good radiance to bad rubbish.
Àwọn wèrè, mo dẹ̀ ń gbọ́. Bàbá kílẹ̀tẹ̀ block omíyalé, ẹ lọ block omíyalé, ẹ gbégbé eléyìí gan, ó lè mú bàbá yẹn compromise. Abẹ́mọ̀ ẹ gbọ́dọ̀ ló ní kàtà tí bàbá gbọ́dọ̀ lè dànù, because irú bọ̀bọ̀, irú ènìyàn ṣòro, ó lè mú bàbá compromise. Á kọ̀ pé bàbá yẹn ni, bàbá, ẹ lọ sáì kíní yẹn jọ, bàbá, ẹ lọ make peace, ẹ lọ gba owó tó fẹ́ fún yín. Bàbá yẹn dẹ̀ máa gbọ́, because nǹkan tó mú bàbá gbọ́ sílẹ̀ nínú ẹ̀ kó sí pé bàbá ò lè yarí fún pé àwọn ò bá ọmọ yẹn sọ̀rọ̀. Bàbá wò pé lọ́ọ̀yà àwọn ni. Ó ní bàbá yẹn lọ bọ́ ọmọ yẹn sọ̀rọ̀, ó lè ní nǹkan tó fẹ́ fún wa. Ẹni tó ní nǹkan tí ò fún wọn lọ́ọ̀yà, bí ọ̀rọ̀ best caller wa, bàbá kápẹ́ńtà ló máa wá gba nǹkan lọ́wọ́ ẹ̀. Make it make sense. Ènìyàn ṣòro, ó ní fake profile. Mo máa ń pè wá ń bí o, ìwọ ló ń gbé mi ṣépè ń bí, àbí mo fi ẹlẹ̀ kó máa jayé ń bí ni ẹ baby. Bàbá yẹn ti ṣe right thing, but just because they are enemies, they are haters, immediately torí pé mo update báyìí, wọ́n lọ pera wọn ní ó fẹ́ jẹ ojú mi. Ènìyàn ṣòro, lọ́yà tí ò níwèé, ó fẹ́ jẹ ojú mi, ọlọ́pàá jẹ ojú ayé ẹ̀. Mo mọ̀ pé tó wá mọ̀ pé bó ṣe máa rí fún ẹ ní, o ò ní ṣe nǹkan tó ṣe yẹn. O rò bíbí, o rò bí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tó máa pe mú ìwà sẹ́yìn, tẹ́ bá ṣe máa ṣe ní, bẹ́ẹ̀ ṣe máa ṣe ní. Ẹ gẹ́ẹ̀tì kan tó ṣẹlẹ̀ ń jọ yẹn ni. No, mo update pé bàbá, èmi tiẹ̀ kọ pé bàbá láti kí wọn ni. Mo ní à bàbá, èèyàn kan send message mi pé wọ́n ní wọ́n ń sunkún lórí platform omíyalé, pé wọ́n lè mi, mo ní kẹ́ má gbé fóònù omíyalé. Bàbá ní, ah, mama, mama, ẹ jẹ́ ń jí sí i. Ìgbà tí bàbá yẹn dẹ̀ jọ ṣe yẹ̀yẹ́, àjọ rẹ́rìn-ín. Ó mọ̀, ah, ènìyàn ṣòro, ó ń kábàámọ̀. Ó ní mo bá mọ̀ kí n ti má sọ fún bàbá kó wọn block ọmọ yìí. Kò mọ̀ pé ó bì ní pé kò sí nǹkan tá lè ṣe wọ, àfi tí n bá ti ráyè ẹ̀. Máa jókòó lé ẹbẹ̀ tó jókòó lé ṣòro, máa máa campaign ni, máa máa sọ, máa dẹ̀ máa fi point prove ẹ̀ ni. Ó kábàámọ̀ because owó yẹn, ó ìfẹ́ kan pánu lé, ó ìfẹ́ ṣe ilẹ̀kùn, ó ìfẹ́ ṣe rìwáyà. Ibo ló fẹ́ rí gbogbo yẹn báyìí? Ta ló tún fẹ́ gbá tó ní gbogbo ayé tí wọ́n sì pé kò mọṣẹ́, lọ́ọ̀yà tí ò ní ṣe ń bà ní. Abẹ́ get ìyálóde ọ̀fìkàtẹ̀ Elégùṣì, ìyálóde ọ̀fìkàtẹ̀. Ẹ lè imagine, ṣé wọn pé nǹkan tó ṣe mí gangan nìyẹn, ipe bàbá yìí ti ṣe right thing. Bàbá tí ò ń ṣe lọ́ọ̀yà gan, ó ṣe right thing. Gẹ́ẹ̀ yẹn pé bàbá block ẹ̀, ó dẹ̀ rí, ó fẹ́ prove fáwọn anti-justice ibẹ̀ yẹn tí wọ́n mọ̀ pé àwọn anti-justice ló ń bá ṣiṣẹ́. Ó fẹ́ prove fún wọn pé òun lòun lè bá bàbá sọ̀rọ̀ kó gbọ́. Ó wá pé bàbá, bàbá, kí n tẹ block ọmọ yẹn? Ìwọ gangan tó ti sọ, àbúrò kan tí mo ti sọ ni ipò mi yálé ò ní nǹkan kan tó fẹ́ fún yàn kankan, ipe fake ni gbogbo ọ̀rọ̀ tó ń sọ. Ẹ tí wàá di bẹ̀ sí ń sìn ìtorí ọ̀rọ̀, ìtorí àbòsí. Ah, ọkùnrin yẹn evil gan o. Mi ìrẹ́yàn tó evil torí ó wá ní kí bàbá lọ block ẹ̀. No, make it make sense. Kí ni bàbá tí ì ṣe tó sáré lọ tú àṣírí ẹ̀ fáwọn àwọn ọ̀tá ẹ̀? Ah, ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ support cause yẹn, ẹ ṣé, ojú òní tì yín. Gbogbo wọn báyìí láṣìírí wọn lọ lọ́nà, wọn máa tú àṣírí wọn lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo wọn báyìí. If they come into justice for bad intention, Jehovah will expose them. Jehovah will expose them. They will cry profusely online. Wèrè ti jí profusely mi, ẹ bá mi gbà lọ́wọ́ ẹ̀ padà. Wèrè tábà tí ń sọ òyìnbó ń bí a máa wọ̀n wọ́n. Èmi mò ń sọ profusely mi jẹ́jẹ́ mi, òun náà is crying profusely. Ẹ bá mi gbà padà lọ́wọ́ yamaneg. Tó bá tún gbọ́ profusely mi lẹ́nu ẹ̀, máa sùn ẹ̀. Àbí o, gbogbo wọn ti fẹ́ máa jí profusely. Àwọn ọlọ́pàá ló sọ Mohbad bleed profusely láti Kòròdú. Mohbad bleed profusely. Ẹ kọjá ní Kòròdú General Hospital, Ẹ kọjá lóní Pàánù General Hospital, ẹ kọjá lágé Kétu General Hospital. Ẹ tó ń bleed profusely, alórí àwọn ọlọ́pàá yẹn ti dàrú. Mohbad bleed profusely, ẹ wá gbé kọjá gbogbo hospital yẹn, ẹ wá lọ treat ẹ lé. Kò máa ní dá fáwọn ọlọ́pàá Nàìjíríà yìí o. Mo máa ń sọ lójoojúmọ́, case Mohbad ló simple jù láyé yìí. Case Mohbad ló simple jù. Èèyàn kan ní ìjọ ti bá rí bàbá Mohbad life, kí ló máa ṣẹlẹ̀? Ah, á lọ gbé tán létan ni, àbí kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ rí bàbá bó ṣe rí sí ni. Bàbá ti níyàwó púpọ̀ gan o. Bàbá Mohbad ti níyàwó púpọ̀ gan. Àwọn ará international dẹ̀ ni àwọn èyí bàbá ń gbá báyìí. Ìyá Mohbad ó jẹ́ padà wálé, àdáríjì ẹ̀. BJB purposely. Lọ́yà Lájídé Babájídé, lọ́yà tó ní ṣẹ́mbà, bá mi sún ẹ̀ tó bá tún lo profusely, kọ́kọ́ bá mi competition letter sí Yamaneg kó dá profusely yìí padà. Ẹ bá mi write lọ́yà tí ó ní ṣẹ́mbà Babájídé, kọ́kọ́ bá mi write barrister Yamaneg, kó bá mi gba profusely yẹn padà lọ́wọ́ ẹ̀. Èmi ni mo ní gbogbo ọ̀rọ̀ mi ló bá ń wọ̀n. Ó wò pé tó bá pe profusely bí òun á tún follower. Bàbá mo, bàbá mo, ẹ jẹ́ fi bàbá mo wọ̀nyí tẹ́ bá tìrì wọn. Ẹ wí bàbá, ẹ wí bàbá ṣe ń ṣejú, ẹ wí bàbá ṣe ń ṣejú. Àà, bàbá mo tímọ́tímọ́ àti Détọ́lá, abẹ́rẹ́ bàbá. Àà àà, bàbá rárá Canada ní bàbá, bàbá, bàbá is sweating purposely. Àà, ẹ wo bàbá, ẹ wo pọ́ǹkì bàbá. Abẹ́rẹ́ pé bàbá ti sanra ni, bàbá ti sanra, bàbá ti fresh. Àwa náà nice, àwọn ọmọ bàbá ò nice rárá. You can't see it. Ah, ẹ rí green green background tá àti kan fífún mi ní ò jẹ́ rí. Bàbá ti yọ ẹ̀kẹ́ ṣùkúṣùkú bá ń bá ní bàbá chic, bàbá ti ní chic chic chic. Tí bá ti dé kíní bí ṣe máa kọ́kọ́ kí bàbá ní chic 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 ní bá ṣe máa kọ́kọ́ gbẹ́kẹ̀ bàbá jó wa chic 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 chic. Ah, íńtánẹ́ẹ̀tì máa dàrú ń jọ yẹn. Mo ti ní kí bàbá wá yàrá kan fún mi, ibẹ̀ ni máa sùn. Mo máa fìfẹ́ wọ̀n tán ni. Ẹ̀fọ́ tó bá ń jẹ bàbá kó máa jẹ mí. Bó jẹ́lẹ̀ ló ń sọ àjọsùn ni, nǹkan tó ń pè nífẹ̀ẹ́ nìyẹn. Máa bá ẹ lọ o, máa bá ẹ lọ, Jósí, máa bá ẹ lọ o, máa bá ẹ lọ. Bó ṣe gbẹ̀rígbẹ̀, máa bá ẹ lọ. Bó ṣe Lagos Island, máa bá ẹ lọ. Bó ṣe Èkìtì, bàbá máa bá ẹ lọ, bàbá Mohbad. Ẹni àfẹ́ nílé ẹ̀ńjìnà ò máa bá ẹ lọ. Mohbad gan rẹ́rìn lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, mo ti da bókù sọ̀rọ̀. Mohbad is smiling. Inú Mohbad ń dùn pé at least à ń dùn bàbá òun nínú. Inú Mohbad ń dùn pé à ń dùn bàbá yẹn nínú. Bàbá yẹn ń rí ìtọ́jú tó dáa báyìí. Wàláì bójọ́dọ̀ àwọn Yamaneg ló lọ dúró sí ni. Ẹnu ẹ̀kẹ́ bàbá máa wọlé báyìí. Sáwọn tí ò tí yòló, àwọn tí ò tí yòló fẹ́ sọ àwọn akágán. Èèyàn kan ní Elégùṣì no go gree. Ṣé pàwádìí ìjọba àti bàbá? Ah, Elégùṣì ti ṣe bàbá lọ́nà mẹ́ta nìyẹn. Elégùṣì. Bàbá ni máa mú, bàbá ni máa mú Sùúrùlérè ni máa lọ. Mi ìmọ̀ náà ń ṣògo. Ẹ jẹ́ kí n dúró sí Sùúrùlérè ń gbẹ̀rígbẹ̀. Ah, bàbá Jòsí ò máa bá ẹ lọ, máa bá ẹ lọ ò máa bá ẹ lọ. Bó ṣe gbẹ̀rígbẹ̀ máa bá ẹ lọ, bàbá. Bó ṣe Èkìtì máa bá ẹ lọ, bàbá Mohbad. Ẹni a ò fẹ́ nílé ẹ̀jìnà ò máa bá ẹ lọ.
Ẹ bá mi kọ́ tí orin ìkẹ́mu fún bàbá. Bàbá fine gan. Ẹ̀gbọ́n àti mi is looking good. Ọlọ́run àtúbọ̀ jà fún wọn. Bàbá look well gan. I was really happy this afternoon when I saw that video. I was really happy. Nǹkan tá a fẹ́ náà nìyẹn. Ìjọ tó kọ́kọ́ kò ṣe ìtọ́ ṣe Sunday, ìtọ́ ṣe before yẹn. Bàbá look stressed. Wọ́n look stressed. Ẹ jẹ̀jọ́ bàbá ṣe ń support bàbá náà. Ẹ jẹ́ ká máa rántí family wọn o. Please, bàbá has a wife and he has children. Nǹkan tí mo bá di ò lè dúró ṣe, káwọn ọmọ yẹn náà ṣe kán ṣe jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Ṣé nǹkan tí mo sọ yìí? Ẹ jọ̀ọ́, kẹ́ máa gbàdúrà fáwọn ọmọ yẹn àti ìyàwó tó dùn wọn báyìí. Ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, please. Ọlọ́run á fún gbogbo wa ṣe, because his joy is to see at least our family wọn báyìí àtàwọn tó ń bá wọn gbé ní family tó rí ń sìn. Ṣé nǹkan tí mo sọ yìí? Ọlọ́run á dẹ̀ dùn wọ́n nínú. Nǹkan tí mo bá di ò dúró ṣe, àwọn ọmọ tó wà pẹ̀lú wọn báyìí sìn, wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni bàbá wà stressed ní 2 weeks ago tó ṣe fídíò yẹn, because ah, I was not happy with the way he looks, but eni, ah, bàbá ti ní chick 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 chick. Bàbá tí bá dé Kòròdú, bàbá wá wọlé ẹkùn ẹkùn. Èmi àti bàbá Lẹ́gùṣì máa park lọ sí kàtẹ́. Èmi àti bàbá Lẹ́gùṣì máa park lọ sí kàtẹ́. Ẹ jẹ́ àwọn àlọ́. Ẹ ṣé, God bless you. Nǹkan tí ó dẹ̀ wáyé Lẹ́gùṣì ni pé èmi gangan mo like ẹ jù. Ẹ Alex, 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 ẹ jẹ́ ká ra fi Lẹ́gùṣì lẹ jẹ́jẹ́ lójókòó báyìí. Ẹ jẹ́ kó máa gba tẹ́gùn kàtẹ́. Elégùṣì máa kọ́kọ́ lọ kí láàfin, máa mú bàbá báyìí, máa mú bàbá la máa jọ tẹ̀léra wọn lẹ́tẹ̀ láàfà àkọ́kọ́ lọ kàtẹ́. Ẹ baby, ẹ baby, ibi tó Elégùṣì wà báyìí gan, á máa wò mí pé kó yìnbọn pa mí. Ọmọ yìí ti fún mi gbẹ́ o, ó lọ pé gbogbo yẹn, ó pa àwọn blogger, ó pé gbogbo ó pé mọ́. Ọmọ yìí ti fún mi gbẹ́ o. Aláṣẹ kejì òrìṣà Alex, Alex, àwọn committee ẹ̀pọ̀ Nàìjíríà yẹn tí n bá ti lọ. Bàbá Mohbad, ẹ̀yẹ lé ìfẹ́ ní tiwa o. Gbogbo àwọn ìyàwó bàbá tó wà nílùú òyìnbó máa jealous báyìí. Ẹ bá wọrí o, àná lèmi o, ẹ̀yin ìyàwó bàbá. Àwọn aráàlú òyìnbó dẹ̀ ní àwọn ìyàwó bàbá jù, àwọn aráàlú òyìnbó. Alex, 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 best bestie mi lélẹ́gùṣì àlejà. Bestie mi lélẹ́gùṣì, bestie mi, bestie mi, best. Ìyá Mohbad, òun máa gbé fọ́tò ẹ̀ síta lọ́la. Ìyá Mohbad máa gbé fọ́tò ẹ̀ síta. Bí yóò mọ̀ pé servant white ó ti ń pín fọ́tò ẹ̀ kì í máa gbé fọ́tò ẹ̀ sára ìyá Mohbad. Mo ti wò ó ṣe fún ẹ tó ṣọ́nà wèrè ní gbogbo yìí. Mo ṣe wá ń dá ọkọ̀ lábàáyé, ó di after first fún un. Ẹ jẹ́ ká wá lọ. Àṣẹ ń gbọ́. Èèyàn kan ní bouncing baby. Ah no, èmi àti bàbá. Èmi ò dẹ. Kí la tún fẹ́ bí? Maria be like Marita lèmi àti bàbá fẹ́ bí nìyí. Maria be like Marita. Marita be like Joseph. Àṣàdá kọ́ mi. Àṣàdá kọ́ mi bó ṣe ń gbọ́ ọmọ àlè wálé. Ẹ mọ̀ pọ̀ gá mi ni nínú ká gbọ́ ọmọ àlè ẹwà pápá lòlò ń kọ́. Àṣàdá ṣé ò tí ì ṣe kankan fọmọ pápá lòlò yẹn? Ṣe rí pápá lòlò lọ́wọ́ àṣàdá lẹ́jọ́ mẹ́ta yìí? Ẹ bá mi confirm torí ta bá ń jàbí ká kúkọ o, nǹkan kò gbọdọ̀ ṣe pápá lòlò nítorí àyè nídìí pápá lòlò fún DNA. Tá bá ti lò fún DNA tán, ó lè máa mú lọ. Ẹ bá mi confirm, ṣe rí pápá lòlò?
Ṣe rí Papa Lolo? Okay, ẹ rí. Okay, torí kó má lọ ṣe nǹkan fọmọ yẹn o. Àyè nídìí ọmọ yẹn náà, tá a bá lo nǹkan tá a fẹ́ lò tán lára ẹ̀, ó lè lọ ṣe nǹkan tó bá wọn fún. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ẹ̀, protection ọmọ yẹn ó jẹ wá lógún gan. Bí òwò kó gbọ́ ọmọ mi fún mi, kó jẹ́ kí n tọ́jú ẹ̀, kó jẹ́ kí n look after ẹ̀. Wọ́n ló lọ sí Amẹ́ríkà. Ẹ máa rubbish Amẹ́ríkà yẹn gan kẹ. Ṣé bẹ́ẹ̀ ni bàbá Amẹ́ríkà yẹn sìn? Olórí burúkú ọmọ omíyalé yìí, ṣe rántí? Ó lóun ó ní bí Mohbad ṣe kú, òun mú àṣànà lọ sẹ́mbàsì. Èmi mọ̀ pé rọ́ ni, cap ní gbogbo yẹn. Ó parọ́ ju ṣe tó yẹ pé ọkọ ẹ̀ ló lu mágùn, tó sọ pé Mohbad ló kó mágùn àṣànà. Gbogbo yẹn ó fi ń big ara ẹ̀ ní omíyalé. Mo mú lọ sí American Embassy fún wa evidence. Omíyalé ó fi ń big ara ẹ̀ ní. Ó mọ̀ ìpàṣànà ní bọ́tà sọ̀rọ̀. Gbogbo yẹn ṣàbẹ̀pá àti ìmọ̀ ń gbà yẹn, gbogbo yín náà ń big ẹ̀. Òun ló bá wọn wèrè kan tẹ̀lé dọ̀là tó ń lì kí àṣẹ. Omíyalé ó ń big ara ẹ̀. Omíyalé ó ń big ara ẹ̀. Omíyalé ó ń big ara ẹ̀. Wá járọ̀ òun. Mo mú lọ sí America Embassy. Mo ní kó gba visa fóun àtọmọ ẹ̀, mo fẹ́ máa mú wọn lọ. Ìyá ẹ̀ tó sọ pé òun lòún ṣèwé fún gan, mo ṣọ́ ẹ̀pọ̀ ọmọ ìkọ́ ló ṣèwé fún ìyá ẹ̀. Mo lè fàyè mi bẹ́ẹ̀, òun kọ́ ló ṣèwé fún ìyá ẹ̀. Táwà táwọn ni mo gbọ́ pọ́n ló ṣèwé fún obìnrin yẹn. Ṣe bẹ́ẹ̀ gbọ́ nínú ibi tí mo. Ènìyàn ṣòwò, stop flagging. Olóṣìṣẹ́ mi, mo sack ẹni. Èmi ṣàkọlù ṣiṣẹ́ fún lọ flag bàbá Mohbad. Kí ló tó wá flag mi? Àwa kọ̀ tó àṣírí ẹni. Ènìyàn ṣòro. Mi mọ lọ́ọ̀yà tó ń jẹ́ orúkọ yẹn rí. Lọ́ọ̀yà tó lo fake profile. Ẹ jẹ́ ká ti bí pẹlẹbẹ mọ́ ọ̀lẹ̀ jẹ. Mo fẹ́ gba lọ́ọ̀yà sí i. Ṣèbí orí íńtánẹ́ẹ̀tì máa ti lọ wo iṣẹ́ tí lọ́ọ̀yà ti ṣe. Màá wá ní ẹ jẹ́ bá gbọ́, ó máa lówó sí lórí íńtánẹ́ẹ̀tì ni. Fake profile méje lónìí. Ṣùgbọ́n tẹ bá bí, I don't do social media. Láyé ẹ̀, tọ́lọ́ bá fún another chance, kò ní pé bàbá pé kọ́ lọ block omíyalé. Ó ń dùn mọ́ mi gangan gangan gangan. Ẹ jẹ́ ká máa lọ. I love you. Ó dàbí kí bàbá yín ṣeré títí di late, but I need to go. Mo máa lọ jẹun. Máa lọ jẹun kí time tó lọ. Then I need to do some things. Mo ti ń weak. Mi ì really jẹun gidi gan náà lè mo kàn mú coffee àti toast látàárọ̀. Ebi ò pa mí. Ẹ pójú mi jọ. Òru lọmọ ìka ń ṣèkà ni. Òru òru ń sìn yìí. Ah, mo fáyà ni, fáyà fáyà. Ṣe pé òru làwọn ìka yẹn máa ń ṣèkà wọn? Ẹ bá ti sùn lọ máa ń ṣèkà. But tán bá jí tán fẹ́ ṣèkà yẹn, jẹ́ kó bá wọn náà lórí àdúrà. Kó máa fáyà, kó máa fáyà. Mi ní èsùn, mi sùn dáadáa mọ́. Òru bá ti jí báyìí. Because òru tẹ́yìn ń sùn yẹn làwọn ń ṣiṣẹ́ wọn. Àdàfin òun ló ń pè ní òru là ń ṣèkà. Bọ́ ibi tó bá ti dìde pé àwọn fẹ́ ṣèkà yẹn, wọ́n bẹ tó ń ṣe fáyà, tó ń fa, tó ń pe jáà jáà lé gbogbo wọn lórí wo. Wàá tún wọn kábi tó ti ń dáná ọ̀rọ̀ ni. God of vengeance, God of vengeance, jà fún mi, jà fún mi, jà fún mi. Ẹni láti wá rí mi tí wọ́n ń gbàdúrà. Ẹni ẹ bíjèrè. Má lọ sùn wọra, àbáyé ṣe máa ń sọ. Má sùn o. Mo mọ̀ pé ojú ogun láyé lọ, ìjà máa ti múra sílẹ̀. Àbí kò yẹ yín? Ẹ pójú mi ń tirin, mo fi máa sùn díẹ̀ nsìn kí n tó tún kó tó di òru. Because mi ì sùn dáadáa. Ẹgbọ́n mi tó sọ, Christian má ti wá sí mi, gbọ̀bàgẹ́lì rẹ̀ tí ń wí mi mọ́ yẹn dáadáa. La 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 la, watch, watch and pray.
Na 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 na, máa ṣọ́ra. Àdúrà wa gbà lórúkọ Jésù. Ogun ayé ò ní borí wa. Ogun ayé ò ní borí wa lórúkọ Jésù. And to every justice seekers, even if you are in Nigeria, please go and say hello to Baba for us. And people that tó tẹ̀ ń lọ náà, ẹ ṣe hello fún bàbá fún wa. Mo ti ẹ̀rí tí Sister Coffee gbé off light, light off. Ṣé bí ìyá yẹn ṣe dàbí ìyá àjẹ́ nìyẹn? Ó dàbí ìyá Oyíbóyí. Ṣé light off ni Sister Coffee gbé yẹn? Mo rí fọ́tò light off. Ṣé light off nìyẹn? Ah, ìwọ lọ́hùn, àwọn Oyíbóyí là ń bá dìlì o. Ẹ wo bó ṣe rí. Ó dàbí ẹ̀gbọ́n ìyá abẹ ní agbọ́n. Ó dàbí Oyíbóyí. Ẹ mọ Oyíbóyí gbà yẹ. Ó dàbí àwọn ìyá ṣí o ṣé o bó ṣe rí. Ah, àwọn òun là ń bá dìlì iná. Ṣé bọ̀dá yóò ráwọ̀ pípọ̀ ìsojú ni? Ṣe bọ́ gbogbo wọn ṣe phone call fúnra wọn? Ok, kí n. Hello sis. Ẹ wo bí ìyá yẹn ṣe rí. Ok. A ní mo dẹ̀ rí ìyá yẹn, mo ní no. Mo ní photoshoot ni. Ok.
Dem wear rainbow color. Dem begin disturb your eye. Nyanga na waiting. Tolo na waiting. Talking and waiting.
Àti kan fí ò lè rọrùn wọ̀.
Whoa, na so, na so, na so tolo tolo they do. Na so, na so, na so tolo tolo they do.
Àti kan fí ló ṣe orin fún Yamaneg. Àwọn fọ́tò kan lò dá rárá.
Show me wetin dem get, wey another no get. Tell
Oh, publicist náà ti ń dá lóhùn. Ẹ́ oh, publicist náà, ah, ẹ wo bó ṣe fira ẹ̀ wọlé. Publicist yìí ó máa respect ẹ̀ gan. Abẹ́ ìrántí ni publicist yìí ló ìgbà tí ó bàbá lọ kí publicist yẹn ló máa gbé báàgì tó ń tẹ̀lé lẹ́yìn tó ń ṣe "Yes ma, yes ma." So ó ti fira ẹ̀ wọlé fún publicist báyìí. You see, ìrìkíṣí ló pa wọ́n pọ̀. Nǹkan tí ìrìkíṣí ṣe pa tú wọn ká nìyẹn. Ṣẹ́rí, publicist ló ṣe fídíò yìí fún ṣẹ́tìrì ní ọmọ tó yẹ pé "Yes ma, yes ma." Abẹ́ ìrántí ni ìjọ tí bàbá lọ lé ẹ̀ yẹn, publicist yẹn ló gbé báàgì tó ń ṣe "Yes ma, yes ma, yes ma." Má bá wọn ṣọ̀tẹ̀ o, má bá wọn ṣọ̀tẹ̀ rárá. Tó bá rí i pé nǹkan tẹ́ni ń ṣe ò tẹ́ lọ́rùn, kó walk away. Ìjọ tó bá feel láti address ẹ̀ pẹ̀lú ẹ̀, address ẹ̀. Tó bá dẹ̀ lè address ẹ̀, just walk away. Don't recruit gangs because you want to fight somebody. Àbí kò yẹ yín? Ó dàbí gbà tèmi àti èèyàn kan jàǹgbá ẹ̀, mo ti ṣe mọ̀, àwọn èèyàn wá ń bẹ̀rẹ̀ sí ní wá sọ̀rọ̀ ẹ̀ fún mi. Mo wá ń dá wọn lóhùn pé so tèmi àti ò bá jà, thank you, conspiracy is not good. Gbogbo yín jọ ṣèké mi nìyà. Ó ṣe wáyé pé ìgbà tèmi àti ẹ̀já lè wá ń sọ̀rọ̀ yẹn fún mi. I don't, ẹni tó bá mọ̀ mi, I don't gang fight, I don't, because ẹ lọ wò ó, kò sí nǹkan tó fi gang fighting ṣe, wọ́n máa túkà ní. Ẹ wá wo bọ̀bọ́ yìí sìn. Àbẹ́ ìrántí pé bọ̀bọ́ yìí ó ti bú mi lórí platform wèrè rí? Ẹ ti gbàgbé ni. Bọ̀bọ́ yìí wá ń ṣe orin fún sí wa ń bu bọ̀bọ́ tó ń ṣe "Yes ma, yes ma" fún. Ẹ wá wo bó ṣe ń ṣe fún. This is too bad. Mo ò fẹ́ mọ nǹkan tí bọ̀bọ́ yẹn lè ṣe. Ẹ jẹ́ ká sòtọ̀rọ̀. Ṣó jẹ́ kí girl yìí bọ́ta kó wá rubbish bọ̀bọ́ yẹn báyìí? Wàá tiẹ̀ wọjọ́ kan tí bọ̀bọ́ yẹn pọ́n ilé, wàá wọjọ́ kan tí bọ̀bọ́ yẹn respect ẹ, wàá wọ àjọṣe tó wà láàrin ìwà àti bọ̀bọ́ yẹn. Ṣáwọn bọ̀dá yóò ń ṣẹ̀ mí?
Ṣé gbogbo àwọn tájọ́ ń ṣe, tájọ́ sọ̀rọ̀, à ń ṣera wa ni? Ah ah. Ó ẹ wo bó ṣe bọ́ta tó ṣépè fún bọ̀bọ̀ yẹn. Wàá wò pé bọ̀bọ̀ yìí ti pọ́n ilé nìyẹn. Èmi ò mọ bọ̀bọ̀ yẹn rí, ó lè ní tiẹ̀ lọ́wọ́. Ó pe ọmọ yẹn lọ́mọ òrukàn. Wèrè ní girl yìí sẹ́, wèrè ní. Ẹ á máa pretend pé òun ń sọ̀rọ̀. Ok, Spending lè ní tiẹ̀ lọ́wọ́. Kí ni Spending ṣe fún bẹ́ẹ̀ yẹn tó ti ń búya Spending arúgbó yẹn, ìyá Òṣogbo gbábẹ́ ìjìyà yẹn? What's that for? Ìwọ tẹ̀lé bá sọ pé wọ́n bí ẹ pẹ̀lú silver spoon. No, what's that for? Ìjà wo lòun àti bàbá Yorùbá àmàjà tó pe lọ́mọ òrukàn? Ṣóhun kí ìyá àti bàbá ẹ̀ kú ni? Ebi ò gbèjà anybody, but she's just a pretentious silly sausage. Má bá wọn dìtẹ̀, má bá wọn gang fight. Ẹ tó bá fẹ́ jàjà, ẹ jẹ́ kó lọ jà. Má bá wọn sọ pé torí ọ̀tá mi lẹni yẹn, jẹ́ kí n lọ so máwọn tó ń bá jà. Ẹ wò ó sìn, ìgbà yín wọn rè náà, ìgbà yín wọn rè. Lọmọ tó máa ń pọ́n ilé, lọmọ tó máa ń pọ́n ilé, ó wá dẹni tó ń ṣe fídíò fún ẹ. She can avoid this. Ẹ wò gba Westo náà, bí Westo ṣe ń pọn lẹ́gbàá yẹn, òun ló kọ́kọ́ bàtà tó ń pe Westo lólè lórí owó GoFundMe tí ò dánú ẹ̀ tó ń dá fáwọn fẹ́ Westo kan fi bẹ́ẹ̀lì èèyàn. Orí platform yẹn dẹ̀ ló ti pọ́n Westo nígbà yẹn tó ní, "Ah, Westo is my son." Ṣe rántí ìgbà tó máa yẹ̀yẹ́ Westo náà? Orí platform yẹn ni ó ti sáré bọ́ tó ti ń pè lólè, olè, olè. Just give people benefit of doubt. Èwo náà wọn ó sàbí gbogbo wa tí mo ti call out. Ẹ wo jọ́ta tí gbogbo wa wà ta wà lọ́dọ̀ Daddy York, argument ṣẹlẹ̀, àtúparí láàrin ara wa ni, àtúnṣọ̀rọ̀, àtúnṣe yẹn. Bó ṣe jẹ́ kó rí nìyẹn. She's too quick to call people out. Look at it now. Ọmọ inú ẹ, ọmọ tó lè bí lọ́mọ, torí gbogbo yàn ló lè bí lọ́mọ. Mẹtúsẹ́là wèrè sọ́ra ìdí Mẹtúsẹ́là inú Báíbù, gbogbo yàn ló lè bí lọ́mọ. Ẹ wo Mẹtúsẹ́là, àbí ṣèbáwo ló máa ń pèrè Mẹtúsẹ́là? Mẹtúsẹ́là ló dàgbà jù nínú Báíbù. Gbogbo èèyàn ní oṣù ẹgbẹ́ at 51. Bó jẹ́ pé wà nìyẹn, ó fi kún ní 50 ni, 50 ni. Ẹ ìwọ ló sọ pé Mẹtúsẹ́là ni ẹ. Ẹ wo náà, ó mú gùrẹ́sì, ó pè lápàyàn. Ṣé gùrẹ́sì pààyàn nulẹ̀ ẹ ni? She's so quick to call people name, but Mẹtúsẹ́là ni ẹ notice ẹ ni. Mo ṣe gbẹ́ ẹ, mo ṣe gbẹ́ ẹ. Mẹtúsẹ́là ni, Mẹtúsẹ́là ló dàgbà jù nínú Báíbù. 50. Wàláì, bó o lè pè mí, o lè respect mi, kò lọ free. Bó bá ṣe pé ẹ lèmi náà máa lo ẹ fún ẹ. Mi mọ èèyàn pé lórúkọ pèrè, ó máa bá ẹ drag déèjì ni. Mi ṣe gbẹ́ ẹ. Ok, Mẹtúsẹ́là, ó ṣe gbẹ́ bọ̀bọ̀ yìí sìn, ṣó jẹ́ kó bu tó tó yìí? O lè bí lọ́mọ náà. Abúra jẹ̀bi ní Mẹtúsẹ́là. Ọlọ́run gan ó lóun detest the pride. God detests the pride. Bíbélì ní tó bá gbéra wá sílẹ̀, òun á gbé ẹ ga. Mi tẹ̀ mọ́ bọ́ ṣe ṣe, it's not in me, it's not in my character. Gbéraga on top of waiting. Ọmọ tí ò tó mi, ó lówó jù mí lọ. Ẹni tó jù mí lọ, ó lówó jù mí lọ, ó ní nǹkan jù mí lọ. Ìgbéraga ní ṣáájú parun. Àwọn tí ò dẹ̀ jẹ́ nǹkan kan tán ní nǹkan kan yẹn, àwọn ló máa ń feel, they feel so full of themselves on top of nothing. Bíbélì gan sọ, ó ní God detests the pride. Ìwọ tó dẹ̀ ń ṣe òun gbéraga ẹ̀, ò ní live on social media. Ẹ dáwó fún mi, ẹ dáwó fún mi náà. Àwòbá tó ti létọ̀ ló máa jẹ́ ni náà. Ẹ tap tap, tọ́n bá ti tap ẹ̀ tí sanwó lé, tọ́n bá ti tap ẹ̀ tí ìró jẹ sílé. Ẹ jẹ́ á máa lọ. Mẹtúsẹ́là, ẹ sọ fún publicist ẹ kó lawọ́ ẹ̀ kó fomi lo. Ó ń débó lúgbó mu mọ́ra, ó ń dé bá rẹ̀ ṣá, ó ń mu mọ́ra. Ṣèbọ́njọ́ bú wa náà ni, ṣèbọ́njọ́ wọ́n jọ ń bú bàbá, wọ́n jọ ń pe bàbá lólè ni. Ẹ Ọlọ́run ti dá, Ọlọ́run ti tún wọn káńbi tó ti ń dá ọ̀rọ̀. Àdúrà mi ló ń ṣe lórí gbogbo wọn. Ẹ wá ní kí n má tẹ̀ra má dúrà. Ẹ jẹ́ ń lọ gbà mí kẹtù ríjà wọn lọ́la. Wọn ti parí wọn, ìjà ò tí tán, ẹ̀yìn máa ríjà.
Ẹ̀yin máa gbọ́ pẹ́rí pẹ́rí pẹ́ńpẹ́. Ọ̀rọ̀ wa máa ló sọ wọ́n di bestie o. Àbí ta ló kọrin yẹn náà? Ọ̀rọ̀ wa ló sọ wọ́n di bestie o. Báwo náà ṣe kọrin yẹn náà? I love you all. To all my hosts, wonderful hosts, ẹ má bínú sí mi. A máa ṣe chat ní after next, after first, lágbára Ọlọ́run, before six, a máa ṣe chat. Please, ẹ jọ̀ọ́, ẹ má bínú. I need to go now. Mo fọlọ́run ṣọ́ gbogbo yín o. I love you all so very much. I wish you happy new year, happy new year, happy new year. I'm still gonna put up updates láti kí gbogbo yín jọ first ṣe gbọ́. I'll see you soon. I love you, I love you, I love you. YouTube families, bye bye, I love you. Jẹ́ ká máa lọ. Instagram fam, bye bye, love you. Facebook family, how many has that lọ? I love you, Facebook family. TikTok, happy new year, TikTok family. I love you. Bye bye, TikTokers. I love you. Ẹ̀yin TikTok ẹ̀ lọ ní ẹ takú, ẹ takú ti Jésù. Bye, love Jésù.
Stunning 544. I will show the next one material. Hold on. 22块钱一条。Next one is this one, Amber. Oh, Amber also 22, my dear. How about this one? Another material. Wow, golden one square shape. What's it? How about this one? Stunning 05. Also $22. Blue amber, flower amber. 22. Love it. 44. This one from Sabian good taste. Wow, love it. One more piece is this one for my Sabian. We have the. Let me try another material, my dear. This one 18. 18. 18 is another agate. Final two pieces. Stunning 05, $18. Over shape and over shape items. Final two. Oh, Maga, hi Maga. Do you like this one? Crystal watch band. Oh, oh, $18. Stunning 05. Pretty Mary. Wow, fishy. Do a lot, my dear. Okay, show the one more pieces. Only two final, final two. Gorgeous, right? New rival. Oh, Milan. Ah, Milan. Milan, which one, Milan? First one or second one, Milan? First one or the second one? 啊，看怎么没啦？看啥没啦？还不然这哦，number two for my Milan. Good taste, Milan. Final one. How much? $18. Stunning 05, my dear. Stunning 05. It's okay, Milan. $18, my Bishop. Final pair, oh my dear, final pair. We had a more the ring. Hold on. Finish this one, we show the more silver ring. They're all the gorgeous. 18. Do you want this one, my Bita? That's gorgeous one. I will wear one. If no more clean, I'll wear this one. Final one. 没有了是吧？上里面。收到了，收到。You have more? How many you need, my dear, my Bishop? 还有青金石吗？香？
青金石这个。
哦，对，看一下。Lapis, let me check. Oh, that's so pretty. Got one? Sure, my Taylor. Tap the 18, my dear. Tap the apply to claim the item. Who the first one? Who the claim, my dear? $18. Tap number 18 to me. This one new arrival. $18. 嗯，还有吗？这个？Tell me, Have the number to claim it, my dear. Final one. Price these three. These three is I remember it's $14. Hold on. Oh, hey, hold on. This one is $16, my dear. Other colors. 问一下饼哥还有吗？他们要。带没？哎，喷开。$16, my dear. Other color, let me check that. $16 for my Savannah. This one a golden coat. $16 one pieces. Purple golden coat. Wow. 16 and 18. 哎。We don't have, my dear. This one a final one. Lapis down. 哎，没了，没有了吗？没了吧？青金石他们说。Jane say no more, my dear. 16 for Savannah. Wow, Casey, it look good on you. Ah, me like me.
Oh my goodness.
Do you consider this one? Purple golden coat.
And I'm doing this because of the love I have for this crusade and the love and interest because I want Mohbad to have.
This page. Thank you for joining, everybody.
Please, let's come back.
So, Turkey beside it. Okay, I should add Turkey. Okay, mo ń bọ̀.
Jesus.
Okay, mo ń bọ̀ náà. Kí ni ẹ jẹ́ kó lè máa play náà, ṣẹ́ gbọ́.
Voila. Which kind dragging, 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 dragging be all these ones? I won't stop all this fighting, fighting for this justice for Mohbad. Sorry, please. Sorry, guys. If I dance, you go dance. Oh my goodness.
Ẹ pé lọ́dẹ̀ ń sìn ẹ̀dẹ̀ tún bèèrè lọ́wọ́ mi.
Tí mo kó fúngbà díẹ̀ ni.
Please, let's come back, please.
And that is the honest truth. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ti bá ìta ṣe jẹ́. Ìwọ kìíní kan blogger, ìwọ tó ń gbé wọn débẹ̀, ìwọ kìíní kan tẹ́ ṣe káyì. Ẹlẹ́dàá kò bá dáadáa fún gbogbo yín o. Á dà fún gbogbo yín.
Anyway, anyhow, you know, say you go feel me.
Ah, this music get copyright, God forbid. Good evening, good evening. Happy New Year to everybody in the house. Mr. Yomi Fabiyi.
10 years I no see money. Stepmother no care. Landlord do dey worry. My brothers are hungry. Daddy got the money.
Make I go poly. Good evening, everybody.
I go poly, but I no go class, daddy, and I'm sorry. I don dey do yahoo. I don dey take banku. Ọmọ pásítọ̀ fi wọnú ayé o. Mommy just dey pray. Daddy just dey pray for me. Make it better for me. Me I no go. Me I no go. If it be and you. Ẹ̀sìn biribiri kẹ́kọ̀ọ́ mi o. Iwájú lọ́lọ́kọ̀ ìwà mi lọ. Ẹ̀yìn lọ́lọ́kọ̀ ìwà mi lọ. Mi ò mọ̀ yé o. Ẹ̀sìn biribiri kẹ́kọ̀ọ́ mi o. Iwájú lọ́lọ́kọ̀ ìwà mi lọ. Ẹ̀yìn lọ́lọ́kọ̀ ìwà mi lọ. Mi ò mọ̀ yé o.
Adura Aloba and every other person in the house when Mohbad died, don't wait until a very powerful, overwhelming evidence that will capture all of you in that house on that day comes out before you do the needful. You have the window of opportunity to complete what you started with me. I am saying this and I'm saying it with all honesty. Do not wait until that time. Do not wait. All of you in that house, it is time for you to come out with your truth. Forget about the threats, the promises, none of that. They will not even give you anything. And even if they have given you anything, look at it. Probably you have even finished spending it. And that is what they want to take in exchange of your dignity, for your freedom, for your long-lasting reputation, and for your conscience for the rest of your life. Think about it. It is time for any of you to come clean and come forward and do the right thing. It is time for you to know that the law and the truth will catch up with all of you. If anybody is deceiving all of you that an evidence that will show the role you all played is not going to come out or see the light of day, ẹ sọ fún onítọ̀hún yẹn pé ẹ̀ ń bóbò ni. Light of day. Ẹ sọ fún onítọ̀hún. That thing will come out and it might end up you all. You need to do the needful as soon as possible. Do the right thing. Ó máa ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ń gbàdúrà fún yín. Ẹ lọ bá babaláwo yín kẹ́ bèrè lọ́wọ́ wọn. Kẹ́ bèrè kókó bá yín béèrè wò. Ṣé nọ́mbà àti fẹ́ báyìí àbí kò ní báyìí? Gbogbo èyí tẹ́ wàá nulẹ̀ yẹn ni o. I'm saying my own. Kò ní sí pé ah, àṣebáṣe ṣàbòsí Mohbad, àṣẹyìn gbogbo òní padà wá da. Àṣà máa padà jẹ ìyà pọ́nọ́bọ̀yà. Lára yín ló ti bẹ̀rẹ̀ sí ẹ ti ń rí sign ẹ fura ní o. Ẹ ti ń rí sign ẹ fura ní o. God is giving you all warning. I am not interested or after anybody in that house. I am fighting for justice. I am fighting for a voiceless individual. I am fighting for somebody whose lifeless body is still in the morgue.
Kò sọ́lọ́pàá tó máa ní ohun tí mò ń ṣe ò dáa. Kò sí politician tó máa ní ohun tí mò ń ṣe ò dáa. Kò sí ẹni ẹlẹ́sìn àbáyé tó máa ní ohun tí mò ń ṣe ò dáa. Kò sẹ́ni tó máa ní ohun tí mò ń ṣe ò dáa. Ẹ̀yin tẹ́ ń ṣe wà ìbàjẹ́ ẹni kan lè rò pé kò dáa, but your conscience will tell you if the truth is ready to catch up with you all, níbo lẹ fẹ́ fojú sí? Gbogbo àwọn tó ń sọ pé àwọn wà pẹ̀lú yín, kò sí ohun tó máa ṣẹlẹ̀. You will realize the very moment tó bá ṣẹlẹ̀, ẹ̀ ní rí wọn o. And the only thing tó pa yín pọ̀ is because you are trying to help them to cover up a serious crime as murder. No police should threaten you at this stage. No powerful person should threaten you to become an additional criminal. Mo sọ tèmi o, mo sọ tèmi. I am coming out every day to sensitize you, to beg and appeal. When it is that time, ẹ máa realize pé kò sí nǹkan àwọn yẹn, they are not above the law, because the law is not respecter of anybody. The truth of the matter is it is coming and it will come. And gbogbo ayé máa mọ̀ pé you are involved eventually. Ẹ lè lọ́rọ̀ sọmọ́ngbà yẹn o. If anybody is telling you this will go and it will go away, that murder case can be swept under the carpet because one or two powerful person is with you guys, wọ́n tàn yín ní o. Tọ́lọ̀ bá ṣe tán, àwọn tọ́rọ̀ báwọn dúró sí yẹn, ó lè kọ́kọ́ kọ́kọ́ yanjú àwọn, because àwọn yẹn kọ́kọ́ ló ṣẹ̀. Á kọ́kọ́ pa àwọn yẹn dànù. Á wá fi èyí ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́yà. Ẹ ní kú, ẹ ní rú, ṣùgbọ́n tó bá máa ṣẹlẹ̀ sí lójú ayé, ẹ wò pé kí ni essence tẹ fi ṣerú kàí fún Mohbad? Kí ni essence tẹ fi deceive millions of Nigerians? Meanwhile, the only thing, if you come out and say, "I want to just come clean, ohun tí mo ṣẹlẹ̀ rèé, tí mo rí lélẹ̀," and ask for police protection, witness protection is your right. Nǹkan kan ò ní ṣe yín, kò sọmọdé ní gbogbo yín. Find a means bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ DM yẹn, ensure that don't ask for money, ask, tell your truth and ask for witness protection. Sọ bí tó wà ní ìfẹ́ mọ́ èèyàn tó ń cover yín, we will get you out of that person's hand. Kò sọ pé ní báyìí lẹ wà, kò sí iye nǹkan tó fẹ́ kó dání, ìbọn tó fẹ́ kó dání, we will take you out of that person and you will be safe. Bọ̀ pé èèyàn kan tọ̀ yín pé ọ̀rọ̀ yìí máa lọlẹ̀, a máa dákẹ́, àníjà lọ continuously, ẹ máa àfi tẹ́ bá máa pààyàn mọ́ ìtẹ́sí pa o. Bọ̀ pé yìí máa wà láyé, ẹ máa gbádùn ara yín, òótọ́ yìí ò ní bá yín. Tó bá ń tọ̀ yẹn, má tọra yín, ẹ má tàbẹ́là o. The government is not out to protect criminals or murderers. Ẹ lè rí one or two persons kọ́ máa tàn yín lùjọba. Tọ́wọ́ bá tẹ àwọn yẹn, àbí tá a bá mọ̀ pé àwọn yẹn ni, ẹ wá wò bóyá a máa gbé wọn rìn àbá ní gbé wọn rìn. Tó bá jẹ́ ọlọ́pàá ni, tá a bá bóyá a máa gbé wọn rìn àbá ní gbé wọn rìn, ẹ máa mọ̀. So please do the right thing. Do the right thing. I'm appealing to you. Prince.
Ẹ káalẹ́, Mr. Yomi.
How are you doing?
Yeah, I was trying to connect with you since and
Let me bring you to the full screen so that you can tell your story.
Okay, I was trying to connect with you. I discovered that you've been online, and I think we are having some conversation there that time. And then right now, I would like to speak on what I'm into right now, and then the way forward towards it. And then I would like the person in question also to speak. Let me just give a brief of what is happening. I believe, well, justice for Mohbad is ongoing, and I believe we need to take a step at a time. But no matter how the case may be, hundreds of thousands of people are out there that need justice. And peradventure, if we shift our focus on one point, other people will be deprived of their justice. And justice for is justice for all.
All right, Prince. Let's just hit the nail on the head. Let's go straight.
Yeah, that's where I'm going right now. So right now, I'm Right now I'm in Ilorin, in which a case of Mr.
Victim.
Olatunji Jimoh is happening, and I'm with the family, and we are trying to look at how they are going to get justice on their case because it's so pathetic, and we need to
Let me start this way. Let me start this way so that because of time, let me help you. What is his name is what again? The victim.
Olatunji Jimoh.
Olatunji Jimoh. He was arrested and taken to the Kwara State Police Command. Is that so?
Yes.
Okay. Was he arrested with warrant of arrest or it was an illegal arrest?
Illegal arrest. Illegal arrest.
No warrant of arrest.
No warrant of arrest. I have his brother right here with me.
They just came to the house to pick him up. They just came to the house to pick him up.
Yes.
Wọ́n wọlé, wọ́n wá arrest here. No warrant of arrest.
Yeah, no warrant of arrest.
They now took him to the police command in Kwara State.
Yeah.
He was detained for how many days?
Just a day.
Wow.
All the case happened just a day. Just maybe he was arrested today and then overnight we've
Has he been sick before? Please say the truth. Has he been sick before?
Tó ti ń sick tẹ́lẹ̀.
No.
Okay. What is the charge? Ṣé ti rí nǹkan tó ń fi arrest here? Because normally, ibi tí wàhálà wa ti wà ní pé before they would come and pick him like that, the police would have been to court to obtain a warrant of arrest. That is the only time the police can pick you up anywhere they find you in Nigeria. You understand? And all they will just do is, we have a warrant to arrest you. Even if they don't show you, if they have it, they have the right to arrest you. And I want to believe that ṣé gbà tí wọ́n máa arrest yẹ, ṣé kò ṣáà bá wọn jà, kò ṣàgídí, kò jẹ́ kọ́mọ̀ Now, good.
Not at all.
So tí o ti ṣàgídí yẹn, tí wọn ò dẹ̀ ní warrant, because tọ́wọ́ máa ní warrant, it must have been issued before they arrest him. So for now, ibi tẹ̀wọ́n akọ́ bẹ̀rẹ̀ nìyẹn. On what basis was he arrested? Because ìyẹn ló máa determine the offence tí wọ́n ṣe wá gbé. So for that reason, tá a bá ti rí yẹn, tó dẹ̀ sọ pé wọ́n wá gbé yẹn, illegal arrest number one. Number two, wọ́n wá arrest yẹ, kò bá wọn jà, ó dé station, kò tiẹ̀ tí ì lo 48 hours, wọn ò fún ní bail, ó dẹ̀ wá kú. Kí ni wọ́n wá sọ pé ó ṣe gangan táwọn fi wá arrest ẹ̀?
I would like his brother to speak on what happened.
Ẹ mo jẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yìí, ẹjọ́ kọ́ mi náà ni. Kí ni ẹ̀ṣẹ̀ tí wọ́n sọ pé ó ṣẹ̀ tó fi wá arrest ẹ̀?
Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ̀.
Yeah, sà, orúkọ tèmi ni Honourable Jimoh Ismail Ọládìméjì Erubu. Tí mo jẹ́, yes, tí mo jẹ́ brother Jimoh Abdulkadiri Ọlátúnjí.
Nice to meet you, sir. Ó yẹ ẹ fẹ́ fún wa, kí ló ṣẹlẹ̀?
Ọjọ́ Friday, that was in the evening around 5:30 on 20 December 2024, àbúrò mi wà nílé, ó ń prepare láti pé kóun jẹun, ó dẹ̀ receive a call. So call ẹni tó receive yẹn, ó jẹ́ colleague ẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ ní Ọ̀fà Olam.
Olam.
So yes, ní Ọ̀fà.
Iṣẹ́ yẹn. Okay.
Yes. So that same boy tí ó receive call ẹ̀ yìí, òun ló bá boy yẹn wá iṣẹ́, òun ló bá boy yẹn wá iṣẹ́ sí Ọ̀fà. So àbúrò mi wá wálé because a ní program kékeré kan tí a fẹ́ ṣe fún àbúrò ẹ̀ kan tá à ń sìn lọlé ọkọ. Ó wá wálé before that program. Ó wá brief mi láwọn ọ̀rọ̀ kan pé òun jẹ gbèsè síbi iṣẹ́ almost ₦350,000, pé but tá a bá parí program tán, kóun tó lè padà síbi iṣẹ́, àfi kóun rí owó yẹn. So mummy wa, wọ́n máa ń ta àwọn chicken tó máa ń dín síta yẹn, òun náà máa ń tà. But since tó ti ṣiṣẹ́ ní farm ní Holland ní Ọ̀fà, wọ́n ta àwọn crochet yẹn níbẹ̀, wọ́n mọ bá wọn rà wálé, wọ́n máa ń send ẹ̀. Àwọn fún un ní ₦75,000. The money together is ₦425,000. So bí bọ̀bọ̀ yẹn, ó wá sọ fún bọ̀bọ̀ yẹn pé tó bá ti ń bọ̀ wálé láti Ọ̀fà, ìyẹn ọmọ wálé lọ́jọ́ Friday, kó bóun pick shirt kan, trouser kan àti bàtà kan, bóun bọ̀ wá sílé. Ìyẹn wá lóun ti gbọ́. So ẹnìkan wá ń bẹ tí ó wà níbi iṣẹ́ wọn ń pè ní Gabriel Peter. Ó jẹ́ ọ̀gá sí àbúrò mi.
Is a Yibo man. So òun ló fẹ́ fún ní owó tó jẹ lówó, ó jẹ ní 220,000. Ìyẹn wá níbo làwọn ṣe lè rí i mú. Wọ́n wá lo bọ̀bọ́ tí àbúrò bá wá ṣẹ́ sí Ọ̀fà yẹn, wọ́n wá lo fóònù ẹ̀, òun náà wọ́n ní kó pè é wípé kó sọ fún pé aṣọ tí oníkóbó mú wá àti bàtà àti ṣòkòtò, òun ti bá mú wá, kó wá gbà nílé lọ́dọ̀ àwọn.
On the track here
Ilé wọn sílé wa, distance kò ju 2 minutes lọ, across síra wọn ni. So àbúrò mi wá lọ bá nílé, ó ti gba ọ̀dọ̀ àwọn ọlọ́pàá yẹn kọjá because they come with machine, machine náà gbé wá. So bó ṣe wá lọ bá nílé, ó tún wá sọ ọlọ́pàá yẹn pé ẹni tí àwọn bá ti jọ ń jáde bọ̀ wá, ẹni ìyẹn náà ló máa wà lẹ́gbẹ̀ẹ́ òun. Wọ́n wá jọ ń jáde bọ̀, àwọn ọlọ́pàá wá pick àwọn méjèèjì. Ẹni ìyẹn náà ló máa wà lẹ́gbẹ̀ẹ́ òun. Bọ́lọ́pàá ṣe pick àwọn méjèèjì, wọ́n gbé sórí machine, wọ́n move, kò lè ju 1 minute lọ, wọ́n drop the other guy, wọ́n gbé àbúrò mi lọ. Àwọn wá ń kọ́ fáwọn lọ́wọ́ ẹ̀ pé ẹni tí wọ́n jọ gbé yín lọ́kọ́, wọ́n wá sọ pé kò sí nǹkan tó concern òun, pé ọlọ́pàá náà mú lọ nìyẹn ní around 5:30. Èmi náà dẹ̀ ṣiṣẹ́ ní farm. Farm tí mo ti ń ṣiṣẹ́, kí n tó wá sí ìgboro máa tó one hour tí bá fẹ́ wá sí ìgboro. Mummy wa wá pè mí pé ṣé àbúrò mi ti pè mí, àwọn ọlọ́pàá ti mú un. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ọ̀gá ẹ̀ kan tó jẹ́ ní 220. Ok, no problem. Mo wá pè é, mo wá sọ pé wọ́n náà ti arrest ẹ̀. Ó ní ẹ̀gbọ́n ló wà, ó ló wà ní police headquarter nílọrin, ní SIB office. Ok, ọmọ tí wàá sọ fún wọn, sọ pé àwọn parent ẹ̀ ń bọ̀ wá. Kémi tó jáde, mummy wa pẹ̀lú ọ̀rẹ́ wọn, wọ́n ti lọ sí headquarter. Wọ́n ní àwọn fẹ́ gba bail ẹ̀, àwọn dẹ̀ máa san owó, pé owó tó wà lára ẹ̀ gan ó tó san owó tó jẹ, àdẹ̀ máa gba bail ẹ̀. Ọlọ́pàá tó wà in charge kò jẹ́ ká sọ anything, kò gba statement. Ó ń sọ fún mummy wa pé ẹni tó ní káwọn arrest ẹ̀, ó di tẹ́ni yẹn bá dé káwọn tó lè sọ anything nípa ẹ̀.
Who asked that he should be arrested? Who is the person that
Complainant.
The complainant? Who?
Ẹ òun wà ní Ọ̀fà, wọ́n pè ní Peter Gabriel.
Who is he to your brother? Báwo lè jẹ́ sí àbúrò yìí?
Wọ́n ń ṣiṣẹ́ níbì kan, wọ́n jọ ń ṣiṣẹ́ the same place, ọ̀gá ló wá jẹ́ sí.
Be senior colleague.
You know, yes.
Okay, go on.
So ọlọ́pàá wa sọ pé because of ₦10,000, òun máa rán yẹn lẹ́wọ̀n. Ó sọ fún àwọn mummy wa bẹ́ẹ̀ pé because of this money, kò sí nǹkan tó wọn ò lè ṣe. Àwọn mummy wa wá ń bẹ̀ ẹ́, kó gbà. So àwọn mummy wa bẹ̀rẹ̀ sí ní sunkún níbẹ̀ yẹn. Àbúrò wa sọ pé ká má sunkún, pé kì í ṣọ̀rọ̀ tó le, pé tí wọ́n bá gba bail òun, tí wọ́n bá gbà káwọn gba bail, pé ṣèbí ilẹ̀ máa mọ́, ilẹ̀ máa mọ́. Tí wọ́n bá ní wọn kì í gba bail ní weekend, wọ́n bá di Monday, wọ́n máa gba bail, pé ká má sunkún, ká máa lọlé. Gbàtẹ́ mi adarí dé, mo pe mummy wa pé mo náà bá a dé. Wọ́n wá ní ọlọ́pàá yóò fáwọn ní ọdẹ rárá làwọn fi wá sílé ní. Òkè, kò sí problem, kò sí nǹkan tó máa ṣe. Ó kàn di nǹkan bíi 9 sí 10 p.m. That same day, 9 sí 10 p.m., wọ́n wá ń pe sister mi, èyí tí wọ́n bí lé mi, torí mi ni first born, obìnrin ni second born, ìyẹn wà ní ilé ọkọ. Wọ́n wá ń pè pé kán wá gba bail brother wọn tí ó wà lọ́dọ̀ àwọn o. Ìyẹn wá ní à since táwọn ọmọ mi wá ti wá tẹ̀ fún wọn ní bail, time ilé wa pè pé ká wá gba bail, ìyẹn ní òun ò lè wá, pé ilẹ̀ ti ṣú, ilé ọkọ lòún dẹ̀ wà. Wọ́n tún pè pé daddy ńkọ́? Daddy wa sick, wọn ò ní stress láti jáde, wọ́n rẹ̀ wọ́n. Ok, ṣe lábúrò bàbá àbí ẹ̀gbọ́n bàbá? À, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní àbúrò bàbá wà, ẹ̀gbọ́n bàbá wà. Ok, ká pè wọ́n ká wá gba bail. Ó ní wọn ò lè wá by this time. Ok, mọ́gàjì ńkọ́? Bí ọkọ ẹ̀ sọ pé kó kọ́ ti fóònù yẹn pé ah, kí ni gbogbo questions tán béèrè lọ́wọ́ ẹ̀? Ó kàn di nǹkan bíi 11 sí 12, wọ́n kàn tún pè ní time to time. Bọ́kọ̀ ẹ̀ sọ pé kó má dáa lóun máa nìyẹn, pé kó drop phone. Wọ́n wá pè títí di 1 to 2. Ìgbà tó wá di nǹkan bíi 2 yẹn, bóyá gbà tí yẹn ò response wọn mọ́, wọ́n wá pe àbúrò mi. Àbúrò mi is here with me here, òun náà bílé olóògbé yẹn. Wọ́n wá pè pé àwọn ń pè látàrí kí wọ́n gba bail ẹ̀ wá, àwọn ọmọ kan tó ṣe ọmọ yín o, àwọn ti gbé lọ sí hospital fún gan, ó ti wà ní mọ́túárì báyìí. Ó wà ní mọ́túárì. Wọ́n ní ẹ ok, kò sí problem. Báwo mi ṣe wá bá mi lé láàárọ̀ nìyẹn, ó wá explain fún mi. Àwa mẹ́ta máa ṣe lọ sí police headquarter nìyẹn ní around to 7 a.m. Wọn wá jẹ́ ká wọlé, wọ́n ní it's too early, pé wọn kì í bail yẹn ní time yẹn.
Àwa ní bọ̀tà àwọn yẹn ti pè wá látàná bí ká gba bail. Wọ́n ní ká padà wá ní 9 o'clock. Àwa lọ sílé àti ìdílé tẹ́kọ̀ wọlé wípé ẹ máa bọ̀ wá ká wá gba bail. Bá ṣe dé headquarter nìyẹn. A lọ sí SIB office. The first person tó kọ́ introduce ara rẹ̀, ó introduce ara rẹ̀ as assistant commissioner of police. Wọ́n attend sí wa ní ọ́fíìsì kékeré kan. Bí màá yẹn ti attend sí wa lọ́wọ́ nínú ọ́fíìsì yẹn ló dẹ̀ ń point pé ah, àbúrò yín pé òun tó lọ nílànà ibi bench ń ta bẹ́ẹ̀ ló jókòó sí níbí táwọn jọ ń sọ̀rọ̀. Ìbọ̀sọ́dílé láàárọ̀ yìí ó ṣe nílànà. Àwọn ọmọ wọn sọ pé ó mú aṣọ tó wọ̀ sọ́rùn ìgbà tí wọ́n ti mọ́ cell, ó fi hang ara ẹ̀, ó commit suicide pé ó fi hang ara ẹ̀. Ó hang ara ẹ̀ like how? Kí ló ń jẹ́ báyẹn pé ó hang ara ẹ̀? Wọ́n ní ó hang ara ẹ̀ náà ni. Ok, kí wàá ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká wo cell tí ó ti hang ara ẹ̀. Wọ́n ti ya aṣọ ọrùn ẹ̀, wọ́n ti fi kọ́ ara eré, wọ́n wá gbórí ẹ̀ síbẹ̀, wọ́n ya fọ́tò ẹ̀. Ok, ìgbà tí bàbá yẹn point ibi bẹ́ẹ̀ sẹ́jọ́ kó sí ẹ, ojú mi ṣáìtẹ̀, mo rí ẹ̀jẹ̀ ní abẹ́ bench yẹn, mo rí ẹ̀jẹ̀ ní bench
Wọ́n ya fọ́tò suicide state tó wà yẹn.
Yes.
Tí wọ́n fún yín ẹni picture suicide state yẹn?
Èmi ò tí wo, àbúrò mi tó wà báyìí òun ń wò.
Ṣé gbà sọ́wọ́?
Nígbà yẹn.
Ẹ gbà sọ́wọ́. Hello, please guys, double tap. Ẹ gbà sọ́wọ́. Ẹ double tap, ẹ double tap, please.
Èmi wá sáì ó sáré ṣe fídíò ẹ̀, so àbúrò mi sáré ṣe fídíò ibẹ̀ yẹn báyìí. Wọ́n ti gbé bench yẹn kó bẹ́ẹ̀, wọ́n ti clean ẹ̀jẹ̀ yẹn. Àwọn yẹn kẹ́kẹ́ ká wo cell yẹn, àwọn check cell yẹn. Cell yẹn jẹ́ cell tẹ́ ń ti criminal mọ́. So nìkan lẹ́bi síbẹ̀ ni wọ́n lò nìkan làwọn fi síbẹ̀. Àbúrò mi yẹn ó ga ju 6 feet lọ by far. Ìgbà táwọn lẹ́tí cell yẹn kò up to 6 feet. Báwo ló ṣe commit? Báwo ló ṣe fún aṣọ ọmọ rẹ̀ lọ́rùn níbẹ̀ yẹn? Tẹ́ni tó ń sọ cell wà bẹ́ẹ̀, wọ́n ní ó kúnlẹ̀ ló fi fún aṣọ ọmọ rẹ̀ lọ́rùn, pé ó kúnlẹ̀ ló fi hang rẹ̀. Ok, no problem. Níbo ló wá wà? Wọ́n láti gbé lọ sí mọ́túárì ní àwọn ọmọ àwọn tó tẹ̀lé wa. Wọ́n gbé mọ́tò méjì tẹ̀lé wa. Wọ́n gbé big daddy kan àti in-laws, wọ́n gbé tẹ̀lé wa lọ sí general hospital. Ìgbà tá a máa débẹ̀, mọ́túárì náà mú wa lọ direct. Mo ti bá àbúrò mi tó ti tẹ́lẹ̀ sí mọ́túárì tó ti kú síbẹ̀. Àwọn bọ́dà wa tí wọ́n wá bá wa níbẹ̀, ìtẹ̀ báyìí níbi láti ẹ̀ báyìí, wọ́n ti là á, wọ́n ti rán padà. Imú ẹ̀ báyìí ó ti bó, ẹ̀jẹ̀ ń bì nímú ẹ̀ báyìí ni. Bọ́dà wa wá ask pé ìtẹ̀ yìí kí ló ṣe níbẹ̀? Wọ́n ní process of embalm òun làwọn ń ṣe without our consent, without family knowledge. Imú ẹ̀ yìí ń kọ́.
They began embalming him before the family even got to know.
Yes. Exactly, sir. Imú ẹ̀ yìí ń kọ́. Àwọn tó wà ní mọ́túárì sọ pé àwọn wẹ̀ ẹ́, òun ní mẹ́ẹ̀ fi rí báyẹn. Èmi náà lè brother wa point ẹ̀ ní sojú àwọn ọlọ́pàá àtàwọn tó wà mọ́tò àgbẹ̀ everybody. Ẹ̀yin lẹ́ pa ẹni yìí, ẹ pa ni. Ẹgbẹ́ yóò fọkàn fún pọ́n ẹ pa. So bá a ṣe dúró nìyẹn pé àwọn ọlọ́lé. Àwọn ọlọ́pàá tó wá ń gbálẹ̀ pé níbo lẹ́ ń lọ? Alá ń lọlé, wọ́n ní àwọn máa help wa délé. Wọ́n gbé mọ́tò in-laws ẹ̀ tẹ̀lé wa, èdè òkú pé á gbé òkú, á máa gbé lọ sílé. Wọ́n fẹ́ délé tán, ó kú bíi 3 minutes or 5 minutes á máa fi délé. Wọ́n ní epo tí fẹ́ẹ̀ tẹnu mọ́tò àwọn tá sọ̀kalẹ̀, àwọn máa dá fìlẹ̀ lọ sí station. Àwa sọ̀kalẹ̀ láti wá wálé. A ṣàlàyé fún àwọn tó yẹ ká ṣàlàyé fún àti ìlè sọ fún mọ́ni wa, daddy wa sick, ó rẹ̀ àti ìbẹ́jẹ́ kó gbọ́. Ìgbà tó máa yá, tá a máa lọ up and down, tá a máa ṣe kí ló pẹ́ tí ń jẹ́ àtúpàdà àwọn sẹ́kọ̀tà, àtúpàdà àwọn nọ́ọ̀sì ilé ẹ̀dùn ọ̀rọ̀ gbọ́. Àwọn èèyàn wá ya láti lé wọn ya wá sẹ́kọ̀tà. Wọn ò ṣe kankan fún wọn o, but everybody ń sọ opinion ẹ̀, wọ́n ń sọ ẹ̀họ́nú wọn. Ìgbà táwọn kinní máa gbé blogger tó máa gbé, wọ́n ti pa ọmọ kan náà before kan tó pa àbúrò mi. Wọ́n ti pa sí Tanke Junction torí 100,000. Àwọn wo social media, wọ́n rí pé àbúrò mi náà wọ́n ti pa, wọ́n gbé àwọn yẹn náà ya wá.
DCP ní láti pè wá sí meeting nínú hall ọ́fíìsì wọn pé kájọ káyọ̀ ìdí ní ìdí wàhálà, ká lọ báwọn yẹn wa sọ̀rọ̀ níta, àwọn máa mú àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn.
Ṣé wọ́n ti wá mú wọn báyìí?
Wọ́n ti sọ wọn láwọn ti mú wọn náà sọ, wọn ò fi anybody hàn wá ní àárín wọn sójú báyìí.
Okay, it's all right. Ah,
Wọn ò release fóònù ẹ̀, wọn ò release ATM ẹ̀, wọn ò release owó tó ń gbà lọ́wọ́ ẹ̀, wọn ò release aṣọ ẹ̀.
Okay, let me start by asking you.
Okay, sir.
Kí ni nǹkan tí ẹ fẹ́ gangan báyìí?
God bless you, sir. We need justice very fast. True justice. I need the justice. A ní agbára kankan lẹ́yìn ẹ̀yìn yìí náà lẹ́lẹ́ assist wa. A nígbà rárá rárá. We are begging Nigeria to help us. I need the justice. Ẹjọ́ tó lọ lọ́wọ́ torí wọ́n ṣe ṣe kínní yìí, a rí pé wọn ò fẹ́, wọ́n fẹ́ fi ọwọ́ ọlá yẹn, wọ́n fẹ́ lo authority yẹn, wọ́n fẹ́ fi gbà mọ́lẹ̀.
Níbo ni òkú ọmọ yẹn wà?
Yes, sir.
Níbo lòkú ọmọ yẹn wà?
Àti òkú ẹ̀ àti lọ bury ẹ̀.
Ẹ́?
Àti lọ bury ẹ̀.
Why?
Ẹ̀hẹ́n, ọjọ́ Friday ló lọ sí autopsy. Ọjọ́ Friday.
Ẹ ti ṣe, ẹ ti ṣe.
Yes, mo wà ń bẹ̀. Èmi
Oh, okay, good. Oh, good. That has been done.
Ìgbà tó parí autopsy tán, immediately, ẹni tí IG yàn wá kó wá máa fight case yẹn, òun náà mú ẹnìkan ní CID office, ó jẹ́ bí secretary. Mo fi Ọlọ́run ọba àlàyé búra, àwa mẹ́fà ní family tí a wà ń bẹ̀, mo ní mo dúró tì wọ́n nínú hospital àti doctor àti everybody, àwọn NBA àwọn náà wà ń bẹ̀ bọ̀ NBA ò rí bí wá. Ìgbà tí wọ́n sọ pé ẹni tí wọ́n ní kó fight case yẹn pé wọ́n trust ẹ̀, èmi wà ń bẹ̀.
As we speak now,
Yes.
those officers that are to arrest àbúrò yín, that arrested your brother, don't show their names. They have not been no orderly room trial. They have not been charged.
Àtọ̀ wíwọ̀n àgbà láti mú kọ wọn ò jẹ́ ká mọ̀ ohun tí ìgbà tá a dé mọ́túárì, èyí ọlọ́pàá tó lóun ló ń gbé láti ẹ̀kọ́tà, òun ló ń gbé wá sí mọ́túárì. Ìgbà tá a fẹ́ fill form nìkan mo dọ́gbọ́n rí orúkọ ẹ̀ tó ẹ pé Emmanuel Ajíbóyè ló pẹ̀.
Emmanuel Ajiboye.
Yes.
Okay, you know what I will do? I've been able to hear your story. It's quite pathetic.
Okay, sir.
My foundation, my personal person, I will not go into any case without finding a way to balance my story. And Prince, you are there.
Yes, sir.
Should I rely on what you've seen there, or you don't mind me coming down?
Whichever way, because as it is right now, we just want people to understand what is happening. And the family are clamoring for justice because actually when we're speaking on phone, we try to see if these people really need justice. We try to say, if what of if they give you 20 million, will you just silence the case? The family refused. They say even though if they give them 100 million, they are not going to back down on this case. What they need is justice, and true justice need to be served. But it's so pathetic that the family right now, they are helpless. I saw the mother. I couldn't, I wasn't able to see the father because the father is on sick bed. He's inside. So I saw the wife, I saw the children, and these people really need justice. These people really need justice. They are demanding for justice.
How long are you going to be in Kwara? In Ilorin? Is it Ilorin or Kwara?
I just prepare for a night. I just prepare for a night.
You prepare for a night.
I prepare for a night.
Because if I'm going to come there, if I say I'm going to come tomorrow, I don't know if I'm going to be meeting the commissioner of police, but I might try. That we'll discuss that offline.
Okay.
Because we need to get to the police. We need to interface. We need to speak with the PRO of the police command, speak with the CP, and then demand to see the officers. It is when they deny us those things, then we can know the next step. But I want us to have it at the back of our mind.
We a lè béèyàn kan jà ká fọwọ́ gún gbogbo lé lójú. There are some honest police officers in that same command that are doing their best. They wouldn't want anybody's child to be taken that way. That's a young chap that was just killed. You understand? We don't know what really transpired yet. All those story, oh, pokùnso, ó ṣe kíní kan yẹn. I want to believe it's still our own version here. When we get there, they should be able to reestablish that to us, and they will ask them to make it make sense to us. You understand? So, tá bá rí pé there is no step on those that took this guy's life. That is when we will be thinking about the next action. Wọ́n fẹ́ gbà ní command yẹn ni. So they should be willing to kill as much as they can. So, wọ́n bá jẹ́ pé that is what they do at the command, they should be ready. You understand? But if they are a honest police command, when we get there, they should be able to tell us these are the culprits, because the Nigerian police force will always tell us that we are doing our best to sanitize the force. And there are so many bad eggs because through offense, through NEC, I see no reason why within 24 hours he will be dead. Wọ́n jẹ mí lówó, wọ́n jẹ mí lówó. How is the police station now a kidnapper's den, a ritual? Because gbogbo ìtẹ́ ẹ̀ sọ yìí, ó ti ń jọ bí ìgbà tó lọ́ fi hàn ṣe ritual. Are you what I'm saying? So it's not adding up. I don't want to see the basis for the mi ìrò pé máa ní reason for any police officer to even torture. Ó jẹ́ èèyàn lówó. This guy has got money in his pocket. Owó tó wà lọ́wọ́ ẹ̀ ń gbà yẹn kọ́ mo ló wà.
Wọ́n release ẹ̀.
Phones ẹ̀ ń kọ́.
Wọ́n release ẹ̀.
Wrist watch, wọ́n release ẹ̀. Bàtà àti ṣòkòtò, ATM, two ATM, wọ́n release ẹ̀.
I know. So it could even be bóyá tiẹ̀ ń jà ló lè gọ́nu bẹ̀, or maybe because I don't know what is happening, I don't want to preempt.
Yeah, yes sir, yes sir. Let me put it, sir. Immediately we finish with autopsy, the policeman need to call the family in that same particular hospital wípé ká jọ ká ṣàánú àwọn o, àwọn táwọn jọlọ́pàá, ká ṣàánú àwọn torí mọ̀lẹ́bí kan ní gbogbo àwọn, ká jọ ká bójú àánú àwọn pé because justice is already upon, please, ká ṣàánú àwọn. Ọ̀gá tó wá jẹ́ homicide, his name is Emmanuel homicide, ó wá ń sọ, ó ní sọ pé before kí IG tó wá lòun ti máa case pé tagbọ́n hand over ẹ̀ lóun lọ́wọ́ ni. Ìdí ó lè ti táwọn máa ṣe ni pé àwọn máa wá bẹ̀bẹ̀ wípé àwọn ti ṣẹ̀, ọmọ àwọn wá ṣèṣì kú sí custody àwọn.
No, it was investigated because we as a society, we are not just going to fold our hands and allow people to go into police station under investigation and they come out dead. Why? What will be the basis? Because it is the sword. Even if anybody in their custody under investigation need medical attention, it is their duty to ensure he or she gets medical assistance as quickly as possible. But another lesson tó wà ń bẹ̀, ṣé ń gẹ́tì mi, tó kọ́ wà ń bẹ̀ tí mo rí ni pé n tó bá ti mú ọlọ́pàá tó ń pè n tí ó yẹ pé ẹ̀yin gan lè má bẹ̀bẹ̀ fún tẹ́lẹ̀, ẹ wá ẹ jẹ́ ká gba bail hàn, tó bá ti fi ń lọ yín yẹn, tó bá pè yín pé ká gba bail hàn sí, tẹ bá lè débẹ̀ kan tó tún pè yín lẹ́lẹ́kejì, ó better o, because it could be that at that point your brother is not gone there yet. I get what I'm saying? They just want to hand over him to you that ẹ gba ètè gbé lọ o. Maybe you would have saved his life. But I'm not blaming you guys. But because of who we are as a society, when police tó jẹ́ ọlọ́pàá ń pè ọ́ gba bail ọ̀ ní pé ká gba bail ọ̀, àwọn ọlọ́pàá ẹ̀yin lè máa fẹ́ kí máa bẹ̀bẹ̀ so that the negotiation will be okay. You know what I'm talking about? So tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ̀kọ́ yẹn fún gbogbo wa, ẹ ti mọ̀ pé ó ti fẹ́ lọ́wọ́ kan ìkọ́nú ni. Tó bá possible, kẹ́ ti sáré mobilize ẹbí, ẹ tètè máa lọ bẹ̀ tó fi lè ń pè kó má jẹ́ kó fẹ́ ṣe kankan fún àbó tí wàá nú ewu ọ̀, bóyá èèyàn kan tẹ̀ fẹ́ ràn yín lọ́wọ́ pé wọ́n fẹ́ wá ṣèkà fún mọ́ bẹ́ẹ̀ o, ẹ tètè wá yọ kúrò. I can say it could be anything. When we see strange calls like that from people that we don't, let's always respond and don't ẹ má yẹ ká máa fèní dọ́là mọ́. Ó ti yẹ kó sọ because time tó fi pè yín yẹn, ẹ wá gba bail yẹn, it's either he is about to go or he has died. Ó yẹ yín, maybe about to go or he has died. And don't expect that all police officers there, lára àwọn ṣì máa wà bí yẹ kó máa sọ pé àwọn ò fẹ́ support irú nǹkan báyìí and they are not ready to support it. But we Continue to do our best. So we'll talk behind. If I'm going to be coming down, I'm willing to help. You understand? Because it's best to come there, see first hand, and see that you or family get justice. We don't have to be violent. Tí wọ́n bá gbé ọwọ́ ọ̀rọ̀ wá, tó try not to make us look stupid. But I will support you and your family all through. I get what I'm saying? Trust me on that. Timothy Boy, I'm not going to be sleeping because some of me, mo ti were traumatized already. I don't know when I'm even going to sleep because the whole stuff ó ti affect me. I don't like things like this. Come on, lọ mọ́ ọlọ́pàá. I want a better police. I want them to do well. I don't want them to be having because ah, this one torí ẹ̀ káwá káwọ́rọ̀ ká ní let it pass. You will get justice. Your family will get justice, but let us cooperate together and let's kagbọ́ra wáyé. Tell everybody out there, no violence. They should not attack the police. They should not do anything. I'm a son to be Lubi. Those that committed the crime, one more one, they must have registered him. Wọ́n máa ti fẹ́ tó gbé wọlé síbẹ̀, kó tó lè mú wọnú cell. Wọ́n máa ti olójú officer tó máa sọ pé ẹ bá mi detain èèyàn báyìí in my name. So that way they cannot tell us we can't know who are responsible. So I want to see them. I want to see orderly room trial and then real criminal trial ní normal court. Wọ́n máa kọ́ yọ wọ́n kúrò tó bá yẹ kó pa ni o, wọ́n á kọ́ yọ wọ́n kúrò lọ́lọ́pàá. Tó ṣe bóyá tó ṣe bí normal, you know what I'm trying to say, kò ń ṣe normal gbogbo sórí tó sọ yẹn, kò ń ṣe normal police mistake bóyá in the course of wọ́n wá fẹ́ arrest yàn, èèyàn wá ṣe mistake ṣubú, àbí èèyàn kan fẹ́ ṣá ọlọ́pàá, ọlọ́pàá wá yìnbọn, irú àwọn yẹn tó bá rí pé ok, self defence ni ó ṣe bọ́ yẹn tó ti wà ní custody wọn, tó ti wà ní cell, báwo ló ṣe kú, gbogbo yẹn. Let's get to here and let's hear the own side. Ó ti yẹ yín, but they will pay and your family will get justice. Kò sí pàmò bò mọ́. We will get there and then we will let the world know. So ẹ má worry.
Okay, sir. Thank you, sir.
Please tell your mom, ẹ sọ fún kó fọkànbalẹ̀.
Okay, sir.
Gbogbo aládágbádá kú, gbogbo alájẹgbèsè kú, kọ́nà má jẹ́ ká fi ọjọ́ ọlọ́jọ́ lọ. I am saying, òun ṣe pé wọ́n ṣe Ọlọ́run, kò ṣe pé ẹ ṣe Ọlọ́run, òun tó lọ sí ó ti lọ sinmi, kò lè bá ara epo mọ́, ó wọ́n ní kò wọ́n kò mọ́ pa ìmọ̀, kò tí ẹ mọ̀ pé ìrora pé èèyàn kú, àwọn là ń jẹ́ ìrora. Ẹ ṣe understand? But we must stand by him and get him justice. So once again, I'm sorry for your loss.
Thank you, sir.
Ẹ bá mi kí mummy, ẹ kí daddy, ẹ sọ fún ṣaragírí that àwọn ọmọ Nàìjíríà, they will stand by them and justice will be served. I'm coming. I will come certainly.
Thank you, sir.
Baba, Miss Prince, Prince.
Okay, sir.
Thank you so much, Prince. You have done a wonderful job. You are a fighter. You are an activist, and what you have done is commendable. On behalf of people here, Nigerians, I'm saying a wonderful thank you for that selfless service. Look at this festive period, and you left Lagos to go all the way to Kwara State. It's quite commendable. And when I see people like you, I see heroes without cape, and God continue to stand by you and bless you. Kò sẹ́ni tó máa fẹ̀mí ẹ̀ dínú wa. And justice will be served.
Yeah, Just appealing to everybody listening and everybody viewing this show right now that we just need to lend our voices towards this because this is becoming and it could happen to anybody, it could happen to our family. So we just have to stand on the right to make sure that justice is being served. You understand? And we need to switch into action as soon as possible on our various platform or something like that. Let's at least, if it's just 1 hour we can use to speak for justice for Olatunji, it will really help us a lot, and it will really help us to guide the family and to protect the family rather, and for police not to play hanky-panky on this case, because there are so many of these that is happening right now. I learned that like three of these incidents had happened in that same police station, in that same place in Ilorin. You understand what I'm saying? They have been doing it.
They are used to, it's a slaughterhouse.
Yes.
Gbogbo àwọn nǹkan tó ń jẹ́ kí ìlú yìí máa tẹ̀síwájú nìyẹn. And the more we keep quiet,
Just because I want to say something. You understand? We that we are saying justice for Mohbad, It's not because we love Mohbad alone. You understand what I'm saying? It's because we don't want it to happen to any one of us again, so that they won't cover it up. So we are speaking for ourselves. You understand? We are not speaking for Mohbad alone.
Àbí ṣé kò ń ṣe àwọn SARS tí wọ́n change orúkọ wọn sí SIB làwọn yẹn?
Exactly. They are the one. They are the one.
Really?
Yeah.
Then àwọn èèyàn ń béèrè, ṣé autopsy result ti jáde àbí kò tí jáde?
Autopsy ò tí ì jáde. Wọ́n ní autopsy máa jáde in the next 2 weeks. But now, right now they've released the body to the family, and the family had to bury the body.
No, it's okay. That's the law. Before you bury, postmortem autopsy must be done. Because of this one
What I'm suggesting, what I'm thinking is that I'm thinking a foul play. We what with the autopsy favor the family, or it will go in favor of the police.
No, My brother, don't eat the polity yet. I am saying, ẹ̀yin ti rí everybody ti mọ ohun tó ṣẹlẹ̀. The point is, he died in their custody. It's not really meant to be. Normal on a good day, they will be doing a lot of things to know what actually happened. I am saying every life must be accounted for. The moment as a society we think that any human, tá a bá ti value human life, then we don't deserve to be a living soul. So not even in a police custody that somebody will buy and it will be accounted for. And it is we understand how tricky their job is. And that is why human dignity is crucial. Òun la ṣe ń pariwo tá à ń bẹ̀bẹ̀ pé policing is part of our life. We can't do without police. But of course, everybody must be playing a role to ensure that we have the right police system that will favor everybody. So that wọn ò ní máa treat everybody bí ẹranko. If you commit crime, police will do the right thing to understand that when you are going to jail, you will not even feel animosity against the police because they will prosecute you and they will treat you with dignity, despite the fact that they will be bringing every evidence to send you to jail. When the sentence is being delivered, you will not be looking at the police and saying, "You did bad to me." No, I'm doing my job and I didn't mess up with your self-dignity. So in this case, police, fúnra wọn, they would account. And when we get there, let the autopsy come out, the result will come out. Tẹ́ bá máa gba result, wọn ò gbọ́dọ̀ lọ gbà lẹ́yìn yín. Ẹ gbọ́dọ̀ wà up and doing. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní family yẹn, ẹni tó bá yẹ pé ó máa ń ṣiṣẹ́ lọ tó ń lọ jìnnà, you need to dedicate your time for this struggle. Tẹ́ bá béèrè justice, tẹ́ kẹ́sẹ̀ kúrò lórí pedal, thinking that it will just be going naturally. No, autopilot, no. You must be up and doing and be willing to risk your everything to say, "No, we want justice." But trust me, we have given our words. We're going to be standing by the family. I will personally come to that Ilorin. Trust me. If I tell you I'm coming, I'm coming. Because I don't sit on social media and know what is happening there or stay or believe on this story alone.
Mr.
Only get coming wa tọ́lọ́pàá máa ṣàlàyé. We would have to reason along and know, and then we need to see those officers answering to their crime if a crime has been committed. But for now, it is still your word against theirs. We wait for the autopsy and then we'll see what is going on with the officers. But normally on a good day, all the officers involved by now should be on suspension. Whether they are guilty, they will not be guilty, they will still be on suspension because kò ṣe pé nígbà tó wọ́n arrest lẹ́ni yẹn sá lọ àbí wọ́n attack wọn. I still don't know their story, but ẹni tó ti wà nínú cell, ohun tó fi kú yẹn, negligence is going to be involved, and that alone should make the police officer step aside first so that they can be properly investigated. If they are still active, they can be obstructing the investigation. But all that, we don't know if that has been done until we get there. So I will be coming, I will be standing by you, but it's your case. Prince, you are leading in the front. I am just coming to lend you a hand of support because you requested for it. Okay? But it's your struggle. You lead in front, and I will come behind you. But I'm not going to be leaving you alone. Okay?
Sorry, let I forget.
So,
Let I forget.
Spelling.
Yeah, I want to quickly say this because it's necessary. I think when IG Egbetokun came to Ilorin to pay a courtesy visit to the family, I think they offered them some amount of money.
I'm not thinking, is that money, is it meant for to shut them off or to shut them off, or I don't know. You understand? And I asked the family.
Let me get this straight. The IG had been to their house on condolence visit.
Yes.
Who offered money?
The IG.
I don't What did they say the money is meant for?
The police. Yeah. There's a paper. What's the picture? What's the? I want to just quickly put out what they wrote in that paper they signed.
If the IG is involved, the case should have been transferred to Abuja by now.
They never transferred the case to Abuja. So their boss in Ilorin said he wanted to handle the case. That shows that they want to play some game. I don't know. They say appreciation for visit. This is to appreciate the visit of the family of Jimoh Alabi, the father of Jimoh Abdul Quadri Tunji. To this visit, the sum of ₦5 million is hereby released to Jimoh Ismail Oladeji, the elder brother of Jimoh Abdulkadir Tunji, on behalf of the family, in the presence of representative of Balogun Fulani of Ilorin, I, Dauda Afon Mogaji Eruku, and other members of the family. So that is what they gave them. And
There is nowhere it's saying that it's the police that gave the money. So why are you mentioning the police?
Well, that's according to the family.
No, we need to be careful here because normally that's a serious case. Ohun tó lè fa wàhálà. Ẹ bá yẹ kó lọ sùn police commando, ohun tẹ́ ẹ ṣe yìí o, ẹ ká wà careful. We need to be careful because if you're making a mess with somebody's life, one soul, messing up with one soul can turn and ó lè dáná sun gbogbo ìlú. And that is why, because inú ti ń bí èmi. If this is, I don't want to believe this is coming from the police. So I will not, I don't see anything that has to do with the police. So just, I don't want to believe the police did that because I cannot even understand the ₦5 million is for what. Ṣé ẹ kọ́ sọ?
Yeah.
So I don't know who is sending the 5 million. Kìíní kan olórí ẹbí. Is it on the letterhead?
No, just type, not on the Type,
Turn the paper to me. Just turn the paper and take it away. Turn the paper to me.
Yeah, and I got to know that it seems they begged them that this thing should not come to public.
Oh, where is the 5 million?
I think it's with the brother.
Why did they collect it?
I don't know.
Oh,
Ó ṣe omi sá.
Alàgbà.
Hello, sir.
Owó kí lẹ gbà yẹn?
Yes, sir. That homicide OC tó wà ní charge case yẹn, ó wá sílé wa ní ìrọ̀lẹ́. Ó wá ní òun wá ṣàlàyé fún IG pé bóun ṣe wá sílé wa, òun meet àwọn èèyàn gidi gan. Wípé even àwọn èèyàn tó wà ń bẹ̀ yẹn, wọ́n ṣà ń jẹ nǹkan, bó ṣe pure water wọ́n mu. Wípé ó yẹ kí IG ní kankan tó kọ́ máa fún wọn. àti pé àwọn èèyàn yẹn.
No, my brother, No. What I'm reading, tó ń kà jáde yẹn, given to the family, collected on you, you collected, are you the brother, the orúkọ yín lọ́dá sínú kíní yàbí?
Kí lẹ́ sọ, sir?
Torúkọ yín ló wà nù ọ̀kọ́tọ́kọ yẹn pé ẹ̀yin lẹ gba owó yẹn.
Yes.
Tó ti ń sọ pé in the presence, there is a witness there to confirm that that money was given to you.
Wọ́n sọ pé owó yẹn pé kì í ṣe pé àwọn fún wa ò kán bury case o. Wọ́n ní for the nǹkan tí àwọn ń rí ìgbà tí àwọn wá pé owó là ń ná nǹkan tí wọ́n sọ pé sà.
Oh, my brother.
Yes, sir.
The only thing you can do now, there is any dignity left, tó bá yẹ pé ẹ fẹ́ get justice o.
Okay, sir.
If you are holding that money, I cannot come in to fight for any justice again. I'm being honest with you. But if your family need that money, because òótọ́ tí máa sọ fún yín ni pé eventually you might not get money, but you might get justice. Ṣé ẹ gbọ́rọ̀ mi?
Mo gbọ́
Because justice is that Whoever decided to take the life of your brother without the express order of a judge, ó ti commit offence. Ẹni yẹn ò ro tí ó kọ̀ rò pé mo lè gba ẹ̀mí bó bá ṣe wù mí, kò dẹ̀ sẹ́ni tó fi gbá ẹ̀fà yìí. So owó kọ́ lè máa wá ń gbà yẹn ni pé ìwọ tó ṣerú nǹkan yìí, tó ń ro tàwọn ẹbí wa, tó ń rò bóyá ọmọ yìí ní ẹbí òun, bóyá òun ní breadwinner, bóyá ó ní ọjọ́ ọ̀la, bóyá ó ní dream, ó dẹ̀ kọ̀ gbẹ̀mí ẹ̀. Àwọn afẹ́kọ̀ọ́ náà kò fojú balẹ̀ ẹjọ́, kò jẹ̀yà nǹkan tó jẹ, kò sọ̀rọ̀ owó mbẹ̀. Even if the order kẹ́ni yẹn sọ compensation, most family will not go for the compensation. But in this case, tẹ bá dirú owó yẹn mú sọ́wọ́, ẹ kọ̀ máa jẹ́ kí irú èmi máa lọ wá, because at the end of the day, kò sí mo fẹ́ dérú bẹ̀yẹn. Ọba ti sọ fún mi pé Mr. Yomi, báyìí báyìí, wọ́n ti gbà owó lọ́wọ́ àwọn ṣèbá kan, àwọn ọmọ kan tó ṣẹlẹ̀. Wọ́n máa rí ìrí pé bóyá olú ẹ̀ kọ́ fi ṣàyà gbangba ni pé ẹbí yẹn ò béèrè, olú ẹ̀ ló fẹ́ sáré máa ṣe "I want to do justice, I want to do kini ọ̀ ní mọ̀ yàtọ̀ ṣètì ọ̀nà sáà kọ́ mọ̀ sọ. Irú owó yẹn ó lè má yí ẹ̀yìn, but owó mẹ́nu wọn ló ń pè. Tẹ bá ti gbà, tẹ bá ti nọ́mbẹ̀, owó ẹ̀mí àbúrò yín lẹ ti gbà yẹn.
Ah, touch ẹ̀ sà.
Ah, ẹ ti gbà á, bóyá ẹ̀yin ronú síbẹ̀ ẹ fẹ́ pé. So what I would say is this, two things.
Sorry, Mr. Mr. Yomi.
Are you with me? I understand the situation tẹ wà. You might not know the meaning. Ẹ lè wọ́n bóyá àpọ́nlé ni, ó lè jẹ́ bẹ̀rù ló jẹ́ kẹ́ gbà á. But if this decision about the money, ẹ pè àwọn family tó kù, ẹ sọ fáwọn parents, it's okay. Tẹ bá wò ó pé ẹ fẹ́ gbà fọlọ́run, I am saying ẹ fẹ́ gbà fọlọ́run, owó yẹn ẹ fẹ́ fi sí, ẹ fẹ́ bóyá ọlọ́mọ ní o, ẹ fẹ́ fi whatever, you might not necessarily, you can come in, but a way tá a máa fi come in kò ní jẹ́ pé nǹkan tá a máa múlé pé we want to probably, and it's quite unfortunate, kò sí nǹkan tá a fẹ́ ṣe mọ́, má parọ́, because you still be seeing those guys walking on your street holding guns and going after other people's life torí owó tẹ gbà yẹn, because wọn ò ní rí pé nǹkan táwọn ṣe wrong. We don't know, maybe they are coming for the next person very close to you látàrí owó tẹ gbà yẹn, because tó bá ti gba owó yẹn, wọn ò lè rí wọn yọ kúrò ní case, and àwọn yẹn náà lè rí pé nǹkan táwọn ṣe wrong. Ẹ wo ọlọ́pàá tó Ẹ
Mr. Yomi. Mr. Yomi, sorry, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣe rí, ẹ jẹ́ sọ nǹkan fún yín nípa Ìlọrin. Ṣe rí irú nǹkan báyìí kò ẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Èyí tó wáyé, Ọlọ́run kàn fẹ́ expose wọn ni. And let me just tell you the truth. I was born ní Ìlọrin, mo mọ everything, kò sílùú, kò síbi tí mi ò mọ̀ nílùú yẹn. Ṣe understand sin? Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ ńlọrin bẹ́ẹ̀ yẹn. So nǹkan tí màá kàn sọ fún wọn ni, thank God pé sọ fún Mr. Yomi, ẹ sọ fún ẹbí bẹ́ẹ̀, pariwo jáde lọ different platform, ẹ pariwo jáde, ẹ pariwo. Mr. Yomi náà máa support yín. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ ńlọrin. Mo mọ ohun Ìlọrin, mo gbé, mo mọ everything tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ dárúkọ ẹni lóńgù tí mi ò mọ̀, kò sí nílọrin. Ṣe understand sí? Mo mọ gbogbo wọn ṣẹlẹ̀ ńlọrin. Mr. Yomi, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Wọ́n máa ń fi ọwọ́ lé, wọ́n máa fi ṣe gbogbo nǹkan bẹ̀yẹn ni. Wọ́n máa pa anybody dànù, wọ́n fọwọ́ lé ṣe ni. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Ẹni tó bá ní ìṣù lọrin tí ó bá yẹ tẹ̀sà, wọ́n máa pàdánù. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, kò sẹ́nìtì tó máa ṣẹlẹ̀. Wọ́n á fọwọ́ ilé ìtọ́, wọ́n á fọwọ́ ilé ìtọ́, that's the end nílọrin. So nǹkan mo fẹ́ sọ fún yín yẹn, ẹ ti bá Mr. Yomi sọ̀rọ̀. Ọlọ́lágbára Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ láti help yín. Ẹ tag àwọn ẹgbẹ́ gbogbo everybody, ẹ lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ lọ bá everybody, ẹ fàájà fún wọn.
Minas, thank you so much. N tí máa kọ́ sọ kẹ́ ṣe kẹ́ tó drag àwọn èèyàn sí case.
And irú owó tẹ̀sí gbà yẹn náà, ẹ tún ṣe gbà yẹn náà, ẹ kó gbẹ́ bí evidence.
Family member.
Kí ni wọ́n fún yín lówó fún? Kí lówó yẹn ní meaning fún?
Ṣé ẹ gbọ́dọ̀
Kí lówó yẹn ní meaning fún?
Find a way to first and foremost, ẹ kọ́kọ́ return owó yẹn.
Okay, sir.
It is not properly defined.
Okay, sir.
And if there is any meaning that will be attached to that money, it is owó ẹgbà ẹ̀dákẹ́, remain silent forever.
Mr. Yomi.
Owó ẹ̀mí àbúrò yìí lẹ́gbàá yẹn o.
Mr. Yomi, èmi think about something. Ṣé rí owó yẹn náà dẹ́bi ṣe yẹn, wọ́n fẹ́ẹ́ fi kẹ́sùn sára wọn lẹ́sẹ̀ ni. Ṣé rí owó yẹn àti dá padà kò lè easy. Ẹ jẹ́ kí wọ́n fowó yẹn lẹ̀ l'account yẹn. Kẹ́yìn dẹ̀ bẹ̀rẹ̀ investigation.
Account kọ́, cash lọ gbé wá bí?
Ok, cash ni. Ẹ jẹ́ kó wà níbi tó wà jẹ́jẹ́ kí case dẹ̀ bẹ̀rẹ̀.
Wọ́n sẹ́sẹ́ account ni.
Ẹ̀hẹ́, ẹ jẹ́ kó wà níbẹ̀, ẹ má fọwọ́ kan o. Ẹ má fọwọ́ kan owó yẹn.
Ta ló send ẹ̀?
Ìgbà tí CP tó dé láti Àbújá ni wọ́n pe ẹ pè wá sí meeting yẹn pẹ̀lú àwọn tó jẹ́ mọ́gàjí kọ̀ọ̀kan wípé IG kó owó fáwọn láti Àbújá, wípé àwọn fún wa fún logistic or something like that, cash wá ni. Èmi wá refuse, mo ń sunkún bẹ́ẹ̀ gan pé I will not collect that money because what this money doesn't mean, because tí bá gbowó yẹn, ṣé mo gba àbúrò mi, mo fẹ́ máa jẹ́ ni, mo fẹ́ fowó yẹn ṣe ní ó.
And you are sure the IG is involved?
Bí ẹ sà.
Ẹ sure pé IG lórí kọ́? Hey.
Ṣé wọ́n ti fún wọn ní lẹ́tà, Mr. Yomi? Ẹ rí lẹ́tà yẹn, lẹ́tà yẹn ní kẹ́yìn kẹ́tì láti
Oríṣiríṣi wọ́n pe kínní kan ní rìjímà nílọrin, oríṣiríṣi ló wà ń bẹ̀. Wọ́n ti lu ọwọ́ ẹ̀yìn fún wọn, wọn kàn mọ̀ ni wọ́n kàn parọ́ fún wọn pé IG. You understand sí? Wọ́n ti brainwash wọn.
Wọ́n sì lẹ̀ sí wọn lẹ́yìn.
Sẹ́yìn lẹ béèrè, sẹ́yìn ọkọ béèrè owó nu family yín?
No, béèrè náà, wọ́n dì ní.
Àwọn náà gan ni wọ́n wá bá wa, nobody tó béèrè owó sí.
Evidence yẹn na Mr. Yomi, document Paper yẹn ní kẹ́
Even mi ò fẹ́ lọ. Wọ́n ní àwọn ẹni láti pọ̀ sí pé Balógun pè mí, mò ń sọ pé ká pé ká bá pa
Ẹ má worry. Gbogbo àwọn paper yẹn ní kẹ́ get paper yẹn, ẹ get paper yẹn, ara àwọn evidence náà ní tí case yẹn máa fi strong dáadáa.
Mr. Yomi, Mr. Yomi, ẹ kalẹ́.
Àwọn nǹkan tó máa mú case strong nìyẹn.
I have something to say.
Ẹ jẹ́ kí àwọn èèyàn sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú, ẹ má bínú jọ̀ọ́.
Beautiful mom.
Abayín dárò ẹni tó kú. Ọlọ́run ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ ní sàkání yín mọ́ àti gbogbo àwọn tá à ń sọ̀rọ̀. Ṣe rí ọ̀rọ̀ yìí, kò kí ń ṣe nǹkan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ṣọ̀rọ̀ mi yé yín? Ọlọ́run tó àwọn díẹ̀díẹ̀ ló ń tú síta ni. Number one ni wípé wọ́n tàn yín gba owó yìí ni. Ṣùgbọ́n mo fẹ́ béèrè wípé, are you sure pé 5 million gan-an ni wọ́n fún yín? Kẹ́ ẹ má kọ́ má kó yín sẹ́rìn. Èyí tí mò ń sọ ni wípé ẹni tó pè yín gan tó sọ wípé wọ́n kó kan wá, ṣé ẹ sure pé tán kó fún nìyẹn? Because ẹ kó lákòótán kẹ́ ẹ má bàa wulẹ̀ wọ wàhálà.
Ah, sure, CP gangan ló pè wá.
Okay, ìyẹn bẹ́ẹ̀ yẹn. Number two ni wípé I will be blunt with you, there is risk involved now. Ẹ ti bọ́ sàgbáyé, owó dẹ̀ ti wà involved. Mr. Yomi, how do you go about this? Wọ́n mọ bí àwọn every case yìí ó wà lórí everywhere, everybody mọ case yìí. Èmi náà gbọ́ ní some days ago, so kò sẹ́ni tí ò mọ case yìí. Pẹ̀lú bí nǹkan ṣe rí nsìn tí owó dẹ̀ wà lákàtà yín, how do you want to go about it tí ó fi jẹ́ pé ẹ̀ní dá ọ̀ràn lọ́nà méjì? Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ, mò ń sọ̀rọ̀ bọ́rọ̀ ṣe rí ni o.
Àti kò sí tó
No, ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́.
Mi ò lè dáràn. The point is
Ẹ̀yin kọ́, Mr. Yomi, ẹ̀yin kọ́ ni mò ń sọ. I'm talking about the family.
Yeah, I believe that.
Prince Labi, Prince, ìgbà wo náà gbé owó yẹn wá? Ìgbà wo náà gbé owó yẹn wá?
Ọjọ́ wo ni wọ́n sanwó yẹn? Ọjọ́ Friday. Ọjọ́ Friday.
So that means wọ́n ti gba owó yẹn.
Ṣáwọn fúnra wọn sọ sí
Ṣé àwọn ẹ̀hẹ́n, ṣé wọ́n sọ direct account ti yín ni àbí wọ́n gbé fún yàn kankan tó gbé kó tó dọ́dọ̀ yìí?
Ó dẹ̀ pé wọ́n kó cash wá. Wọ́n kó cash wá. Ó dẹ̀ kan gbé fún yàn so that.
Wọ́n ti jọra, wọ́n jọra wọn.
So Prince Labi, before ẹ jọ̀ọ́, má bínú, ẹ jọ̀ọ́. Mr. Labi, before kẹ́ tó get involved in this case, that means owó yẹn ti wà involved, wọn sọ fún yín nìyẹn o.
Yeah, okay. Actually, I spoke with them like 5 weeks ago and let them know what to do. That okay, number one, you have to get your own pathology. If they bring the to you, don't you know?
No, please don't waste time. Don't miss. Please, please don't waste time. What I'm asking is that before you get involved, they've collected money. Were you being told? Were you being told?
Ṣáyìn ló ń pè.
Phone to ring.
Lọ́dọ̀ ẹni fóònù ti ń dún.
Ta ló ní phone tó ring? Now, ṣé
Ọ̀dọ̀ wa ló ti ring.
Before kó tó di pé wọ́n ẹ ìwà involve, wọ́n ti gba owó yẹn. That is what it means o.
Ẹ ti mute, Mr. Prince Labi, ẹ ti mute. Mr. Prince Labi, ẹ ti mute.
Hold on, mo ti wà involved kó tó di pé wọ́n gbowó yẹn wá, but I have not gotten to them.
Ẹ bọ ìgbà tẹ jáde, ẹ dúró, ìgbà tẹ jáde láàárọ̀ àná tá fẹ́ bẹ̀rẹ̀ case yìí, we said it on that platform pé ẹ tètè lọ́bẹ̀ kó má di pé wọ́n lọ fowó bá wọn sọ̀rọ̀.
Yeah, we spoke yesterday.
Is that not what we said?
We spoke came here today.
They didn't tell me that they collected money. They didn't tell me that they collected money then.
So that's what I'm saying. That is what I'm saying. That you have not been heard that they collected money. Yeah, I won't think, but because as at yesterday when we spoke this thing and we make the move that you should stand up this morning.
No,
Tẹ́fi dìde láàárọ̀ tẹ́fi lọ sí Ìlọrin, that means you've not heard that they've collected money.
Ṣé wọ́n tó máa ṣẹlẹ̀? Ṣé ń gbọ́dọ̀ mi? Ṣé ń gbọ́dọ̀ mi? Alàgbà. Prince, ṣé ń gbọ́ mi?
Yes, sir. Yes, sir.
Ẹni tí wọ́n fi account ẹ̀ send owó yẹn sí yẹn, ṣe monitor?
Ó kọ ẹ, ó gbókò ẹ wá.
Ẹ ṣẹ́yìn monitor personally?
Mi ò mọ̀.
Ẹ mọ ẹni tó send owó yẹn?
Yes, sir.
Okay, but inú ọ́fíìsì commissioner ló ti kọ́kọ́ gbé owó yẹn fún yín cash.
Yes, sir.
Ohun tẹ́ máa ṣe ó wà very important.
Okay, sir. Okay.
The family will first and foremost return that money.
Okay, sir.
If there is a way for me to get to Ilorin tomorrow, I can.
Okay, sir.
Ẹ gbé owó yẹn cash.
Okay, sir.
We will draft a letter and then you return the money.
Okay.
Sir, we appreciate your support with this cash, but unfortunately, Nigerians and your family ask that the money should be returned because kò yé yín nǹkan tí owó yẹn wà fún. You don't need it. Ohun tẹ́ need ni pé whoever took your brother's life, ẹ fẹ́ ìwádìí òótọ́, and you want those people to face the wrath of the law.
Okay.
Ó ti yẹ kó mo sọ.
Yes.
So ẹ get it ready. Maybe before you finish up, I don't know if you're going to get that kind of a cash. I might have show up in Ilorin to stand by you and meet with the CP and tell them that we're not making it public, but the dignity of this family is very important. Irú owó yẹn tẹ́ bá gbà á, mi ní parọ́ fún yín, èmi ò lè bá yín fight with justice yẹn because ẹ ti gbowó ẹ̀mí àbúrò yín. And I still will not want to believe that the IG or the CP is involved. No, it's not a crime. Tó bá fún yín ní owó, if it is spelled out. Ṣé ń gbọ́dọ̀ mi?
Yes.
If they spell it out pé it's for a particular purpose, tó bá ti jẹ́ pé administrative purpose ni, it's understandable. Maybe ẹ lówó tẹ́ máa fi ṣe òkú, àbí ẹ lówó tẹ́ máa, you understand what I'm trying to say? Because àwọn náà ọ̀dọ̀ wọn ló kú sí. Naturally, they are meant to incur some expenses. Torí tó bá tiẹ̀ padà, ẹ bá lọ padà lọ court on a civil level, because ẹni kà ń ṣe ẹ̀yìn máa lọ court.
Okay.
A lè gbé Nigeria Police kan sọ wọ́n sẹ́wọ̀n. So you can still go to court and they will, for taking the life of your brother mẹ́yẹn, ó pè kó jẹ́ pé ilé ẹjọ́ ló máa dá irú ẹjọ́ yẹn pé kó sanwó ìtọ̀nà.
Mr. Yomi, Mr. Yomi, Mr.
Ìyẹn ṣì wà reasonable.
Mr. Yomi.
Àwọn ń try láti ṣe ọ́ lè jẹ́ ń ṣe the same thing o. So ẹ sọ pé ẹ sì di owó yẹn mú. Tàbá ṣe gbà yẹn, ìlú ní pé bá ṣe gbà ò lọ dáadáa. Tẹ́ bá lọ court, we will always get a lawyer that will go on pro bono. Tó bá sọ, we're gonna go to court with them. Tó bá fẹ́ settle out of court, ó máa jẹ́ àdéhùn a fẹ́ settle out of court. Ìyẹn ló máa jẹ́ pé kò ṣòwò ẹ̀mí yẹn lẹ́gbàá. I still understand. It is the judgment of the court. Ìyẹn ló jẹ́ pé ìlú court ń represent ìlú ni ló máa pàṣẹ yẹn fún wọn. Bọ́bẹ́ ṣe gbà lẹ́yìn bẹ́ẹ̀ gbà wó yẹn tàbá tó wà lọ fight for justice. Ó máa á dàbí pé àwa kò fẹ́ ṣe
Mr. Yomi,
àyànjú náà.
Mr. Yomi, let me give you a present situation because I went to the edge of it now. I went to the family house and I mo rí wọn tán in a few hours I spent there. Honestly, these people don't have the capacity to pursue this case, and we are just seeking the Yeah.
Yes.
Hello.
I understand that. I understand. Go on.
Yeah, because if you say okay, they should give them back the money, you understand what I'm saying? I'm telling you, they will be incapacitated. You understand what I'm saying? Because they don't have where to run to. That is why I said, okay, I can use my own influence to get in touch with one or two people, in which I've gotten to one or two people on this case as I'm speaking as well. So, and it's not going to be here alone. There are something that will be going underground that when we have a concrete information, you understand, we will let The public aware. But I'm just seeking the
Prince, Prince, on that one, on that one, Ọlọ́run ló máa ń gbé ìrànlọ́wọ́ dìde. I am saying, if it's going to be on record that this family will return that kind of a money, trust me, èèyàn kan ó sá láti dá owó yẹn kó fún family yẹn pé kọ́kọ́ gbà. It's about integrity.
Mr. Yomi, Mr. Yomi, ṣe rí Ìlọrin tẹ̀ ń sọ yẹn, olówó wà ń bẹ, poverty wà ń bẹ. Ẹ jẹ́ kí n sọ òdodo ọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín. Ṣe rí, wọ́n ti fi ṣe iná yín láàyè àbá ṣe máa ń pè kínní yẹn, ó ní wọ́n fi ṣe bọ́n ṣe máa Muslims máa sọ̀rọ̀ yẹn, wọn ò ní much wàhálà ńlọrin. Àìmọye àwọn tó ń ti pa bẹ́ẹ̀ yẹn. I'm just telling you the truth. Wọ́n ṣe máa ṣe fún wọn nìyẹn. Wọ́n kàn àwọn ilé kan tún unfortunately wọ́n tún rówó fún wọn ni. Wọ́n ti many people ti lọ bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí màá sọ, ẹ pariwo kódà àìdá ẹ ti gbowó yẹn wà lọ́wọ́ yín o, ẹ ti gbowó yẹn o, ẹ pariwo wọn sí gbogbo ayé. Ẹ jẹ́ kí eléyìí jẹ́, ẹ jẹ́ kó ẹ̀ di Kwara State, ẹ jẹ́ kó ẹ̀ di Ìlọrin Kó ṣẹ̀ṣẹ̀ Mo understand yín, Mr.
Owó yẹn bá ṣì wà lọ́wọ́ wọn. Winner.
Yomi. Mo understand yín.
Owó yẹn bá ṣì wà.
Thank God kó wọ́n sanwó yẹn sí account mi.
Wọ́n ti gbà sọ́wọ́.
Ẹ gbé gbogbo ẹgbẹ́ lókun yẹn, ẹ gbórúkọ ẹni yẹn jáde, ẹ gbé gbogbo ayé wọn jáde, ẹ pariwo wọn sí gbogbo ayé. Kí ni ẹ pọ̀ lọ? Ẹ má jẹ́ tó pọ̀ ní Kwara State, tó pọ̀ gan.
We spoke to a lawyer and we explained to detail what happened.
Ẹ gbé anybody, ẹ gbé ẹ gbé Very Dark Man, ẹ pariwo wọn sí gbogbo ayé, ẹ gbé gbogbo wọn sọ́wọ́ àwọn blogger kan, pariwo wọn kán ẹ̀bùn yín.
He said that Okay, the lawyer said that the money doesn't deter lawyer to pursue the case. You understand that he stand as an evidence that okay, definitely these people accepted that they committed the crime. You understand what I'm saying? So definitely, because I have some other recorded voice here with me as well. You understand? That shows that these people felt guilty of their action. You understand what I'm saying?
What you need is evidence of payment.
Yes.
Returning it back is to preserve self-dignity and things to be done the right way. Kó wá jẹ́ pé court máa order àkọ́kọ́ lọ san ₦1 million owó damages, ìyẹn ọ̀tọ̀. But wọ́n máa ṣe lè lẹ́nu ọ̀rọ̀ láti sọ pé wọ́n fẹ́ pursue wípé, okay o, this person and this person should be charged for committing a crime. The lawyer will tell you, "I want to pursue the case." Lawyer ọ̀kan ló máa charge the case irú eléyìí sí court. Ọlọ́pàá náà lè charge ẹ̀ o. Tí ọlọ́pàá ò bá ti rí necessary legitimate pressure láti charge ẹ̀, lè force wọn, wọ́n máa yín ìporo, pàápàá tó bá ti gbówó fún yín, tẹ́tí gbà tẹ́tí gbé sí kọ́nà àbíkọ́. Lọ́ọ̀yà kan máa tọ́ gbóyún pé máa lọ court. Civil matter ló lè gbé lọ court. Nobody can charge criminal matter to court except when the police is ready or the attorney general. In this kind of a case,
Yeah, that's what the lawyer told us.
It's easy to face the governor of Kwara State.
He said that
If we come there and we get to hear them, Amafọlọ́pàá we face the government. It is the governor that will say, "Oh yeah, now." We will call the CP and say, "Can you present the police officers? My citizen has been killed, and I have a right to charge them to court." And then they will demand, "Present them to me because I need to charge you to court." Tó bá le jù, he will go and meet the IG in Abuja and say, "Ask your officers to release those that took the life of my citizen." He swore to protect and fight for justice for every citizen. It's the constitutional right of ẹni tó kú yẹn.
Imagine, I don't know why they bury the guy quickly.
Gbogbo lọ court, wọn ò ní gbé lọ.
I don't know why they bury him quickly. Torí owó yẹn lọ fi fọ́ gbogbo ẹ̀kọ́ kọ́ bury ẹ̀.
Nígbà tó ti lè ṣe autopsy, tó ti get the sample, it's okay.
Ṣe sample náà máa ṣe, wọ́n máa ṣe ní University of Ìlọrin. Àwọn náà wà ń bẹ, àwọn náà máa mọ àwọn nǹkan tó máa ṣe bẹ́ẹ̀, wọ́n ẹ̀ ṣe máa ṣe irú ẹ̀. Àmọ́ èyí tó ti ṣe.
Wọ́n ti My brother, I understand your pain.
Àmọ́ èyí tó ti lọ ṣe, mo mọ nǹkan tí mò ń sọ, àmọ́ èyí tí wọ́n ti ṣe, irọ́ náà máa ń ṣe lọ níbẹ̀, irọ́.
Lè yí àwọn nǹkan ọ̀tẹ̀ pé, my brother, ẹ̀yin ò mọ̀ pé gbogbo kìíní tẹ máa ń rò bọ́ máa yí yẹn, nítorí gbogbo yín ò kì í dúró tán ni. Ó ní àwọn ọ̀rọ̀ tó yẹ kó tó bá ti gbé wá fún yín pé ẹ ó kàn sùn ló kú, wàhálà máa ṣẹlẹ̀.
Hello, hello, Eka Mr. Yomi. I want to speak with Prince Olabi.
Okay.
Go ahead.
Prince Labi, let me just say this thing to you.
Okay.
This case you are into, you need to be very, very careful.
Okay.
Are you listening to me?
Yeah.
Because the reason why I said this is this. Don't I think a lot of things are not been you are not been told telling you about this case.
Okay.
As far as Lauren is concerned, I'm the one typing under the comment section. The Emir of Ilorin is aware about this case. And when the IG came to Ilorin, he spoke with the Emir of Ilorin. So let the family tell you the truth about this case so that they will not throw you under the bus. Ilorin is in one house. Do you understand me?
Okay.
Ilorin is a one house. So the family know where to go if they really want justice for this.
Thank you.
So please, let the family tell you the truth and they know where to go. If they mobilize themselves to the Emir Palace and they continue shouting every day, Emir will call on Governor of Ilorin to handle the case very well. Do you understand me? What you can do for them, are you listening to me, Mr. Olabi? I'm speaking to you. I'm speaking to you because you came all the way from Lagos to Ilorin, but you don't know Ilorin very well. Ilorin is a one house. And whenever, if you listen to the narration of the money, you know it has to do with because they have compound. The family has a compound and they have a community leader. So nothing is done to that money that the community leader is not aware of it.
But it doesn't make you. It does. If it is wrong, it is wrong.
So hold on, Hold on, Mr. Yomi. Let me talk to Mr. Olabi. So, Mr. Olabi, what you can do for the family, you can continue sharing it on social media. You can continue shouting it on social media, like what Mr. Winner was saying is truth. So we can assist them in shouting on social media. Just tell the family to move, mobilize themselves and move to Emir Palace and continue shouting justice. The Emir will call on the governor and the governor will handle the case. Since the IG came to Ilorin and spoke to the Emir, and Emir said, "I'm interested in the case." So the money given to them, they know what they were doing. They were about to settle the case. So please don't let throw you under the bus. You came all the way from Lagos, Ilorin is one house. So let them go to the Emir Palace and continue shouting. We will continue to shout for them on social media.
Yeah, that's why I came online, you understand, so that people can get known about the case and see how we can advocate for the family.
And that one,
So,
See, my brother, listen to me. If you want to lead a struggle, you must be willing and ready to face it. Are you with me?
Yeah.
The right thing to do, coming to Ilorin is not my own problem.
Okay.
O lè gbéra lálẹ́ tí ló bá bí mi. Gbogbo àwọn fíẹ̀ yẹn, mi ò ń ráyè gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Àfi tí body mi sì wá ní kí n má lọ ni. But the only thing that will hold me back, the only impediment now is if the family or the entire family or part of the family feels like we want the money, àti gbà fọlọ́run.
No, none of them consented to the money. None of them.
Wait, Now they are asking you to ask them because tó bá jẹ́ pé àwọn aníṣẹ́wù àbá ní sheik yẹn clan family tó yẹ pé ní ẹni ó sọ pé sign oh, I was asking you in front of which wọ́n dárúkọ kìíní kan down kìíní kan lọ́rin. I get what I'm saying? The truth of the matter is this. Let me tell you, anywhere in the world, people always undermine crisis. Only crisis managers will know that even bẹ́ẹ̀ ṣe wo case bóyá kéré tó yìí, it can snowball into what you don't expect, especially when a life is lost. Kò sí nǹkan tó ń jẹ́ pé kiri kan àwọn kiri no. One life was lost ní Tunisia. It went and it spread to entire eastern region. Tó ní Gaddafi dànù, millions of lives went with it. Ìlú tó jẹ́ kó máa believe pé ẹni tó bá kú kẹgbà fọlọ́ ni. But because people, they don't take time to understand that it is better we manage this crisis and nip it in the bud. I get what I'm saying? At the end of the day, kò sí bí ilé náà ṣe fẹ́ strong tó tí àbòsí bá ti wà lórí pé kán gbà ẹ̀mí èèyàn kẹfẹ́ fọwọ́ bò ó tí spirit ẹni yóò bá ti yọ̀ǹda. I get what I'm saying? That kind of a house might break. Torí tó bá jẹ́ pé báyìí sọ pé one house ni, tó bá jẹ́ pé ọmọ èèyàn kan lọ́pàá àbọ̀mọ alágbára kan lọ́pàá bẹ́ẹ̀ yẹn, You realize at the end of the day, it could be another thing. And if that is the way it is done in that state, is the entire nation going to look and say, "Okay, on para wọn bẹ̀ yẹn, tó bá ti para wọn kọ́ bá káwọ́ rọ̀"? That is why it is easy for the conservative leader kó wò pé àwọn tó wá láti northern part, ó láwọn yẹn tó yẹ pé wọ́n kàn máa ń gbẹ̀mí èèyàn ṣeré, tó máa ń ṣe bákan yẹn, kọ́ máa pòun ní Nigerian, because ó rí pé ẹ̀mí èèyàn ò fẹ́ jọ wọ́n lójú bẹ́ẹ̀. Do you understand? We have a duty to play. We have a role to play. So we need to understand if truly the first thing they need to do is that money tó jẹ́ pé òun lè fi ṣe one house, one united, tẹ́ bá ti ń gbarú owó yẹn, tí family bá ti sẹ pé no, at this stage we don't want to. Ìgbà kan ní slave trade ìgbà yìí gan o.
Mr.
And they are making it a
Ìlọrin o, Ìlọrin ó ṣe one united o, kò ń ṣe one united o, wọ́n máa ń threat wọn ni o. Ó dandan ló gbọ́dọ̀ ṣe ni o.
Èmi mọ̀ sẹ́, èmi mọ̀.
Ó ní mo fi ní kán pariwo jáde.
Let me just follow their stuff tó ń sọ fúnra wọn.
Ẹ pariwo wọn jáde, kò ń ṣe one united, wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Wọ́n ti gbẹ̀mí àwọn ọmọ yín, inú yóò dùn, ẹ̀ náà ṣe one united, bísí life, bísí life, and you are all living in that pain. Òun lẹ̀mí yẹn ò ṣe ní ẹ̀mí àwọn ọmọ yín ò ní jọ wọ́n anybody lójú. If that is what you want to do, then if you are not this, that's not Nigeria. If that is how you want to define, no. I get what I'm saying? Don't just find a way to return the money and say our family is, tẹ́ bá fẹ́ ṣe ni o, but tẹ́ bá ti ṣe, show me evidence that you return the money, then we'll focus on the next thing. Ṣe ti ẹgbẹ́ wọn mo sọ?
Bẹ́ẹ̀ sà.
Return the money legitimately, but tẹ́ bá wọ pé family, no, we don't want wahala.
Mr. Yomi, ṣe lè try, Mr. Yomi, ṣe lè try láti investigate lórí owó yẹn first, lórí lẹ́tà tó ń fún wọn first, further, more further before you talk about return.
The letter is not written on police letterhead.
Yeah, no, the money come with the letter according to what the man say.
It's not written. They've sent me a copy. I've seen it. It's not written on any letterhead. Just even a shabby white A4 paper. Even kò tó A4 gan. Kò fẹ̀ tó A4. So as it is, they played a fast one on you guys. Police did not even implicate ara wọn síbẹ̀. Kò sí nǹkan tó ṣòpọ̀ ọlọ́pàá ló gbé fún yín.
Okay, African TV is there. Maybe you have something to say.
African TV náà wà níbí, bóyá wọ́n ní ẹni tí lọ́la ẹ máa lọ bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀.
Good evening.
Good evening, everybody. Good evening, everybody. Good evening, everybody.
Good evening.
Good evening. We are already involved in this case. Yeah, good evening. We're already involved in this case. I've made contact with the MES office. We are going there after the 6th to Ilorin, and we have spoken to the family extensively on this matter. After the 6th, the lawyers on vacation until the 6th. They took time off this afternoon to speak to Prince, myself, and the honorable brother. So we are well versed and we're already into the case. And there are so many ways to get the family justice. Now, the reason I came up is because some details are being shared in public, and some of these details may compromise our initial movements, our initial steps to get justice. It is okay to create awareness. It is good that people on this platform are listening. And I'm happy to hear the Ilorinites, those who reside in Ilorin, attributing to the fact that this is a common practice. So I'm glad for those factors that people from Ilorin, those who know Ilorin, have actually voiced out. We have also been informed that we have at least three cases from the same police station. But I want to beg Prince, I came up for Prince to be very careful on some information that you give out. Don't compromise the journey when we are yet to start. Absolute discretion in information that we give out. Otherwise, they will walk ahead of us before we get there, before we file, before we begin the fight. Discretion is absolutely required.
That's what I have been chatting you in the background. We've made a phone call, but I could not take it anymore because based on what I know, so many things have been said. And if police is listening, if DSS is listening, if the enemy is listening, you've already prepared them against some of our movements. We have to be absolutely careful. Please, I'm begging you. Let's not lose this one. Let's not lose this case. We must get justice for Tunji.
Okay, your NGO is involved already, abi?
Thank you. That's what I came to say.
Okay, you have enough. You have enough
Yes, we've been involved. Enough what?
So for First thing first, our advice.
Sorry, I would like to say this. You understand? I understand the plight of African TV, but I want us to understand that in the course of justice, while looking for justice, all hands must be on deck. Nobody should, everybody must be in line, in accordance. You understand? You understand? Because we are looking for justice, and justice must be served. And the family are taking their stand that all what they need is justice. It doesn't matter where the justice come from. It doesn't matter how they get the justice. Justice must be served. You understand what I'm saying? I just want us to And the reason why I'm Yeah.
My brother, what you gonna do first? What you're gonna do? Please.
The reason why I came up, you understand, to this platform is that I want people to hear the case. I want people to understand the case. I want people to take their stand, you understand, and see how we can advocate for the family. You understand what I'm saying? Because Honestly, Mr.
We're gonna be stepping in. Don't worry. We're stepping in.
Yomi, honestly, if anybody come to look after this family, they will know their capacity. You understand what I'm saying? They will know their capacity because it's so pathetic. It's so pathetic. I saw the children. I saw the wife. I saw the mother. I know the
Did the deceased have children?
Yeah.
Did you see?
He has two kids, two daughters. The guy has two daughters. They are helpless. They are helpless. I'm just begging everybody. I'm just soliciting with everybody concerned Nigeria that are really clamoring for justice, that want a better Nigeria, that want things to be done appropriately, to just come to the aid of this family. That's what I'm just looking for. Please, justice is what we're looking for. Doesn't matter how we get it. Thank you.
All right. Like I said, let's just
On the 5 million, on the 5 million, let me chip in on the 5 million. Let me chip in on the 5 million. Look, the case in Ibadan, where the DSS killed, when the DSS killed a security guard, they gave 5 million. Now, the money that they gave in this case, somebody mentioned it correctly, it's not on police letterhead that says we're asking you to shut up, we're asking you to give up your right. Even the one in Ibadan, let me tell you, I have the letter. They were told that they give up every right to pursue any legal case. We are still very good in this case. They did not mention any such thing. We know what they mean. We know why they gave money. We can assume, we can insinuate why they gave money, but we cannot begin to draw fire against the case. Police say, don't fight. The lawyer has told you clearly today, the money does not mean we cannot follow justice, we cannot get justice. That money is even evidence that why did you give money? Is it in the Police Act that you send third parties or any party to give the bereaved money? So I wouldn't want us to drag things that will backfire. That's why I came up. I don't want us to ruin the case before we begin to fight. We have a very good case. There's so many police negligent acts in this case, from the arrest, which is not supposed to be a criminal case. It's a bloody civil case. You owe me money, I owe you money. If I no pay you, carry me go court. If I no respond to court, now court go tell police where to come in. The police, from there alone, they have made a big mistake. So let's not draw what will jeopardize or make our enemies To now safeguard and know where to fight us. We have a very beautiful case to change the Nigerian police image, to teach them a beautiful lesson, how to protect lives and how to detain people. I mean, I don't want to go deep into what we already know. We've talked about this. It's a good case for Nigerians to know what the police is doing, how they're detaining people, how people are dying. We have almost three cases from the same station. We have the video of the blood. So what I'm just saying is focus on the awareness. They kill somebody, they detain somebody illegally. The boy not supposed to see the doors of the police station because of 220 naira. But because in Nigeria, when you give somebody 10, you give a police officer 10,000 naira, they will lock you up and they begin to try and change the law. They begin to try and frame the law. That is
African TV. Number one, time is
Yes, Yomi.
I believe if your NGO is going to come in, the governor of the state should have a petition or a mini protest to the governor's office to register this case. Sacrosanct. Because as we speak now, the police will continue to say we never offered money. They will not even want you to even involve the name of the IG. They are just mentioning IG's name. The IG did not.
That's why they use the third party to deliver the money. They use the third party to deliver the money. They know what they are doing.
We know, we know. So in this case, are you with me? The family Received money unsolicited.
I'm with you, brother.
Tẹ́ bá receive alert owó lọ́nà tí ó tọ́ ní account yín, you are duty bound to report to the police and say, "I don't want this money." I get saying. So what I would say is that if taking it to the police will mean that they will say, "How did we give it to you? Not us." You can as well take the
Police máa deny eléyìí. Police ìgbọ́ tí mò ń sọ, this is part of the warning I'm giving. Police máa deny eléyìí. Police kan ló gbowó fún ọ.
That's why I'm saying that it's not written on police. You did not record the CP when he was discussing with you. You have no evidence that they negotiated that with you. But now, as it is, you know the source of the money. One more. I am saying you saw the stuff letter process. What I want is we must conclude that that money must go back to either the police or the government. And if the police will not take acceptance, you are duty bound to return that kind of money and say, "Mr. Governor, wọ́n pa ọmọ wa." Suddenly we start receiving so so amount of money, and the family, we are not accepting it. Tẹ́ ẹ bá nílò sọ́dọ̀ governor, the emir is there, like somebody suggested. Àkọ́kọ́ fẹ́ dá owó yẹn padà torí to us it's looking like owó yẹn nígbà tá a gbowó ẹ̀mí ọmọ wa ni kò ní lè jẹ́kẹ́ lẹ́nu ọ̀rọ̀. If anybody is receiving you, in your heart, your conscience will tell you, ẹ ti tó bá jẹ́ pé ẹ fẹ́ owó yẹn, don't hold on to it. Ṣọ́ láàrin àjẹmọ́mú ní pẹkọrọ ntẹ́ yóò bá ní jẹ ẹ má fi run mú. If anybody is telling you hold the 5 million, then it's enough. If you can still go for a case, your conscience will be telling you, ṣe wà pé ẹ ti gbowó yẹn, because holding it, you have evidence the money has been paid to you, you have the paper that was signed, you have alert, and you return the money. Ìyẹn ti tó as evidence. Holding on to the physical cash, I get saying, tí o ṣe kó exhibit, kò ṣe exhibit tó bá wà lọ́wọ́ yín o. Tẹ bá dá padà sí ọwọ́ ọlọ́pàá, lọ́wọ́ ìjọba ló di exhibit. But tó bá ṣì wà ní account yìí, it's not exhibit and it's not anything. At the end of the day, tẹ bá yọ ọbẹ̀ tẹ tó dá padà síbẹ̀, gbogbo ni. And there will be temptation to even touch the money at some point. So for your family dignity and for pursuance of justice, irú owó yẹn is governor ọgbẹ́ owó báyìí wá, whatever, or emir tọ́lọ́pọ̀ bá ti gbà, but let the world know part of the way definitely make it noise.
Mr. Yomi, Mr. Yomi,
Táwọn yẹn máa fi dìde, táwọn fi support yín.
Mr. Yomi, I think
ẹni irú owó yẹn ẹ̀ẹ́dẹ̀dá padà.
Mr. Yomi, I think we should get something right because this money doesn't come via police. You understand what I'm saying? Who do we return the money to?
Mr.
Òun náà wọ́n sọ wípé tẹ́ ẹ bá ti lè return sí emir.
Labi, Mr. Labi. Mr. Labi.
Emir ẹni tẹ́ mọ̀ kó jẹ́ bí olórí ìdílé yẹn To the governor.
I'm listening.
Ẹ sọ̀rọ̀ tán. Ẹ kí n
You write a petition and say so so money was sent to your family through a third party, and upon receipt of that money, The family conclude that that money is not acceptable, but you make it public. We can get some media to support you. A fẹ́ dá owó yìí padà. Our conscience is not okay because how do we have this kind of money and still be pursuing justice? It's counterproductive. I'm not going to deceive you.
To my own best of I think what we are going to do is to consult maybe a lawyer to give us a explicit clue on how to go.
Please go ahead and do that. I support that. I'm only giving my own honest suggestion. You can expand your tentacle, but that's the
A lot of information will be coming in, a lot of advice will be coming in.